بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وآله وأصحابه ومن والاه. الحمد لله. Adúgbò fún Ọlọ́run subhanahu wa ta'ala ilé ìdílé ọdún fi àánú rẹ̀ pé ó dá padà sí gbogbo wa ilé ìsìn. Ọjọ́ 27 oṣù karùn-ún oṣù ìmọ̀dàlẹ̀ òòlà 1400 ọdún ìjọ ọdún 38 ìjọba táwọn sọ̀tàlá pàfáàmì ẹ̀fẹ̀ tí ó mẹ́. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Pẹ̀lú àánú Ọlọ́run subhanahu wa ta'ala ní jùmọ̀ àti ọba kẹ́yìn nínú gbogbo oṣù òkè àkà àyà Al-Qur'an fún wa. Ibi tí a bá tafsiru wa náà dé, wọn náà ní àyà 282, 282. Wọn ló ń pè ní àyà tó tẹ̀yìn. Wọn là fẹ́ yẹ wò lé ní pẹ̀lú àánú Ọlọ́run wa. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Ok, ṣé òun la fẹ́ wí àmì? Tọ́ á gbé láti bí àyà 281 yẹn. Ọlọ́run bá sọ yìí pé أعوذ بالله من الشيطان الرجيم. واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون.
أعوذ بالله من الشيطان الرجيم. واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون.
Lẹ́yìn ìgbà yẹn Ọlọ́run bá wá ń ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn ẹrú rẹ̀. Wa yuzakiruhum, ó sì rẹ́ wọn létí zawala dúníyà, kíkú ayé, ó rẹ́ wọn létí yíyẹ ayé àti títẹ̀hún tó wà nínú ẹ̀ nínú àwọn dúkìá àti nǹkan míì, àti pé ọ̀run ti máa padà dé ìyẹn àlùkìyámà, táwọn èèyàn padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run á wá ṣírò gbogbo àwọn ẹ̀dá rẹ̀ lórí ohun tí wọ́n ṣe, á sì san wọ́n lẹ́san ohun tí wọ́n ṣe ní rere ní àbí láburú. Kó wá ń sọ wọn lára ìjìyà rẹ̀. Ọlọ́run ọba sọ wípé wọ́n tẹ̀kú yá ọmọ tó jà ọ̀run rẹ̀ fi ila Allah. Torí bẹ́ẹ̀ ẹ páyà Ọlọ́run nípa ọjọ́ kan tó fi yí pé á dá ayé padà sọ́dọ̀ Ọlọ́run. Tó mọ̀ tó wá fá kó lọ́nà sí máa tẹ̀sán báyìí. Lẹ́yìn ìgbà yẹn á wà á pè fún gbogbo ẹ̀mí irun tó ṣe bọ́yọ̀ dáa ní àbókù díẹ̀ káàtó wọn ńlá yóò lẹ́mu àdísàbòsí fún wọn. Wọ́n ní ẹ̀gbọ́n wa ti wáyé pé àyà yìí lọ́kẹ́yìn sọ̀kalẹ̀ nínú Al-Qur'an. Al-Imam An-Nasa'i rahimahullah látọ̀dọ̀ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma wọ́n sọ báyìí pé akhiru shay'in nazala min al-Qur'an, ewu tó sọ̀kalẹ̀ kẹ́yìn nínú Al-Qur'an òun náà láyà kàkà yìí. Báyìí ni Dọ̀hákù ṣe gbégbá wa rẹ̀ àti Al-Awfi látọ̀dọ̀ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma. Wáyé o, àwa débi àyà tí ó tún kẹlẹ́ yìí rẹ̀, èyí tí a mọ̀ sí àyà tó dẹ́yìn, àyà tó jẹ́ àyà tí ń pani láṣẹ nípa pé ká kọ al-mu'amalat, àwọn kátàkárà. Gẹ́gẹ́ bá ti mọ̀ yìí pé Àgbọ́yé ẹ̀sìn ọ̀nà mẹ́ta ló máa ń pín sí. A máa ń rí àbíkátẹ̀ sọ wípé ohun tó ní í ṣe pẹ̀lẹ́sìn àpín mẹ́ta tá a bá mú ọ̀rọ̀ àkọ́yìn àti ọkàn, á mú ọ̀rọ̀ ìbàdàt, àwọn ọ̀rọ̀ jọ́sìn. Lẹ́yìn náà wàá mú ọ̀rọ̀ al-mu'amalat, àwọn ìbágbépọ̀, ìbájọṣepọ̀ ìjọba ṣe. Nínú àwọn nǹkan tí ìjọba ṣe yìí kó sínú òun náà ní kátàkárà wa. Àyà yìí wá fẹ́ pàṣẹ pé ká ṣàkọọ́lẹ̀ al-mu'amalat al-mu'ajjala, ìbáraẹni dòwò pọ̀. Èyí tó ṣe yí kéèkì sí pé lọ́wọ́lọ́wọ́ yìí lá parí òwò yẹn ká sùn ká. Kọ́ lásìkò lò. Al-mu'ajjala yàní fiha al-ajal. Ó ní àkókò lu kótó di pé kátàkárà yẹn máa parí. Ìyẹn ni kó ní í ṣe pẹ̀lú pé ìgbà lọ́wọ́ rẹ̀ lónìí odòsùn tí ń bọ̀ tó tó rówó ẹ̀gbà. Àyà yìí wá jẹ́ àyà tí ń sọ nípa pé ká ṣàkọọ́lẹ̀ rẹ̀. Àyà yìí òun ni àyà tó gùn jù náà Al-Qur'an. Al-Imam Abu Ja'far ibn Jarir látọ̀dọ̀ Sa'id ibn Musayyib wọ́n ló dé tí gbọ́n rẹ̀ yìí pé àyà tó ṣe yìí pé ó ní orí pa ní àlẹ́ àrùs ó dẹ́ ní àyà tó tẹ̀yìn ó lórí pa ní àlẹ́ àrùs ní àlẹ́ àràṣẹ ọlọ́wọ́ wa òun ní àyà gbèsè tá a fẹ́ kà yìí. Ọlọ́wọ́ bá wá sọ ipe ya ayyuhal ladhina amanu idha tadayantum bidaynin ila ajalin musamma faktubu. Ọlọ́wọ́ bá dé ẹ̀yọ́ nígbàgbọ́ òdodo.
يا أيها الذين آمنوا إذا تداينتم بدين إلى أجل مسمى فاكتبوه.
Ọlọ́wọ́ dé ẹ̀yọ́ nígbàgbọ́ òdodo. Eléyìí jẹ́ ìtọ́sọ́nà minhu tabaraka wa ta'ala, ìtọ́sọ́nà látọ̀dọ̀ ọlọ́wọ́ ọba fún àwọn ìbádìí mu'minina, àwọn ẹrú rẹ̀ tí wọ́n nígbàgbọ́ lódodo, wípé tí ẹ bá jọ fẹ́ ṣe àjọṣepọ̀ tọ́lásìkò nù pẹ̀lú pé fẹ́ ṣe ẹ̀yáwó fàkìtòbó, ìyẹn ní pé ẹ bá fẹ́ jẹ gbèsè kan dàsìkò kan fàkìtòbó ẹ̀yà kọ́ o. Kọjá wípé gbèsè tẹ bá kọ yẹn tẹ sàkọọ́lẹ̀ rẹ̀ nígbà tí èsì pé lónìí náà lẹ fẹ́ parí àjọṣepọ̀ náà, ó ní gbèdéke àsìkò, ó ní láti rí kí làwọn tí ó ṣẹlẹ̀ lọ́la. Arákùnrin kan tó wù sí ẹ̀kọ́ ní tó yẹ pé kódà kì í ṣe mùsùlùmí kan, wọ́n ní àlámọ́ máa fi lé omi. Wọ́n amúṣe kọ́ọ̀bù làhùn walakinnani àni ilmi máa fi hàn ní àmì. Wọ́n ní wọ́n àlámọ́ máa fi lé omi. Irun tó ń ṣẹlẹ̀ lẹ́nìí ó sì yé mi níwọ̀n bá yé mi mọ́ wà. Wọ́n lè amúṣe kọ́ọ̀bù làhùn èyí tó dẹ̀ ti wáyé lánàá níbi tí mo wà mo mọ̀. Walakinnani àni ilmi máa fi hàn ní àmì. Ṣùgbọ́n kí ló máa ṣẹlẹ̀ lọ́la? Mo fọ́jú ń gbà ìní lọ. Tá a bá ṣàkọọ́lẹ̀ ẹni tí ń bí lókè bí lọlẹ̀ lénìí ó lè jẹ́ ní agbègbè lọ́la. Ìwọ́n dákọọ́lẹ̀ bá wà, ìwé ò ní parọ́. Ẹni yẹn bá kú ìwé ò ní kú. A lè lọ gbé òpin bó ló ṣe jẹ́. Wọ́n ní eléyìí ó jẹ́ ìtọ́sọ́nà látọ̀dọ̀ Ọlọ́run bá fún àwọn ẹrú rẹ̀ tí wọ́n nígbàgbọ́ lódodo. Ìpè ìdáta àmọ̀lú tí wọ́n bá fẹ́ jọ sí àjọṣepọ̀ pé àyà rẹ̀ ní lówó tí wọ́n á wá fi gbèdéke àsìkò sí. Ọlọ́run bá ní fásitì tó bó ẹ̀kọ́ gbèsè náà lẹ́ o. Kó fi lè já sí pé gbèsè yẹn òun ni ó sọ òdiwọ̀n kí ni gbèsè tá a jẹ. Ìyẹn ni pé àkọọ́lẹ̀ yẹn bá ti rí, òun ni ó sọ kí lẹ́ni yẹn jẹ. Àkọọ́lẹ̀ yẹn òun ni ó sọ mìkọ́ọ̀tì ha àkókò wo la sọ fún àmúwò wa. Bákan náà Gbèsè abẹ́ ikọ́ gbèsè yìí lẹ̀ òun yóò jẹ́ bí ẹ̀rí jẹ́ mi sùn. Wọn lọ́wọ́ bá dẹ̀ ti tari jí ní parí ayá yẹn sọlọ́wọ́ sọ pé dáàlì kó bá kọ́ sáà inda Allahi ìyẹn gẹ́ ló jẹ́ dọ́gba lọ́dọ̀ Ọlọ́run àwọn wàmọ̀lẹ́ ṣàhádà ó sì tún dúró dédé fẹ́rì wà á dín náà aláàtàrí káàbù kò ní jẹ́ kí èméjì wáyé. Wọ́n lórí lẹ́nu sọ ìháìtì látọ̀dọ̀ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma.
قال قدم النبي صلى الله عليه وسلم مدينة وهم يسلفون في الثمار سنتين وثلاث. فقال رسول الله صلى الله عليه وسلم: من أسلف فليسلف في كيل معلوم ووزن معلوم إلى أجل معلوم. يا أيها الذين آمنوا إذا تداينتم بدين إلى أجل مسمى فاكتبوه.
Àdìtẹ̀ bá fẹ́ jẹra yín ní gbèsè di àkókò kan pé náà lè máa dá gbèsè náà padà fàkìtùmọ̀ ẹ̀kọ́ wọ́n lè jẹ́ àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ọba bìlìkìtà bàtì pẹ̀lú kíkọ gbèsè lẹ̀ lè táwùsì kọ́tì táwùsì kọ́tì a lè sọ pé wà sákọ̀ tọ́ba sọ pé wà sákọ̀ yóò wà sípò bí ọba jẹ́ táwùsì kọ́ yóò jẹ́ táwùsì kọ̀ táwọn ló sọ pé lè táwùsì kọ́tì kó fi lè jẹ́ ihun tí ó sì lè gbẹ́mí tẹ̀ àti láti lè sọ gbèsè náà. Ibn Jarir rahimahullah wọ́n ní dáná falìyẹn tó ẹni tó bá fẹ́ jẹ gbèsè kó sàkọọ́lẹ̀ gbèsè tó bá fẹ́ jẹ wọ́n mọ̀ lè kó sáà falìyẹn ṣàlì ẹni wọ́n bá ti rajà ọ̀pẹ̀lẹ́rìí sí o. Mo ti ra fóònù yìí o ní 10,000 lọ́ọ̀ mo wá lé àbíkálọ̀ wá lọ gbowó kéèyàn jẹ́ kẹlẹ́rìí bọ̀ ẹ̀rí pẹ̀lú àwọn kẹta padà kẹ́ńsù. Wọ́n ní Abu Sa'id wa Sha'bi àti Rubai bin Anas àti Hasan àti Ibn Jarir àti Ibn Zayd àti àwọn míì.
Wọ́n di tẹ̀sẹ̀ ní tẹ́lẹ̀. Ìpè tó ọba fẹ́ yáwó ọ̀fẹ́ jẹ gbèsè kó sàkọọ́lẹ̀ rẹ̀. Tó bá jáde kó rajà tọ́lọ̀ pé Ọyọ ọmọ wa gbowó àbí wàá bá mi kọ́ wa gbowó tẹ́lẹ̀ rí ẹ̀rí dẹ̀dẹ̀ ní tẹ́lẹ̀ tó ń bọ̀ tó fi kọ́ wúlì yìí. Ọlọ́run wá padà parẹ́ gbàgbọ́ pé kámọ́ nẹ́ẹ̀sì kò ọmọ nsú òun ní Kùránì ó ti rọrùn láti tú o. Lè òsì fi ní máa da ọ̀rọ̀ rú. Ọ̀rẹ́ yẹn ní ká kọ gbèsè tẹ́lẹ̀. Ẹlòmíràn òkè à èmi náà lára jà lọ́wọ́ àkọlùjẹ́rìí kan. Èmi náà mọ yáwó lọ́dọ̀ alágbájá yìí àṣẹ tún kọ́. Ọ̀rẹ́ yẹn ní eléyìí tẹ́lẹ̀. Kó tó di pé Ọlọ́run padà parẹ́ pẹ̀lú àyà bíi ìpè fàyè ní ábìnrin bá àkókò ń bá ọ̀bọ̀ fàlíyọ̀ àti lẹ́bí tómìnà àmọ́
فإن أمن بعضكم بعضا فليؤد الذي اؤتمن أمانته.
Kẹ́ ẹ bá ti fọkàn balẹ̀ síra yín. Tẹ̀sí gbà kẹ́ lọ́wọ́ ara yín kò sí wàhálà. Ẹni tá a fọkàn balẹ̀ sí fóun náà gbìyànjú kó Báyọ̀ Ọlọ́run. Ewu tá a sọ pé yóò dá padà yẹn kó dá padà. Kọ́ máa wò pé sọ́rí àkọlé dà. Yá àdọ́rọ̀ àkọlé dà. Àkọlé là fi yẹjú kiri láti ọ̀sán àti ìṣe tẹ́lẹ̀. Ó fi ẹ̀sìn pọ̀ padà jẹ́ tẹ́tẹ́ mọ́ níkẹyìn pẹ̀lú àyà yìí. Tòṣìṣẹ́ pé nígbà tí abẹ̀rẹ̀ àyà yẹn àpè ní irishad, àpè ní wájibu, yẹn ni pé ìtọ́sọ́nẹ̀ tọ́ra àríkọ̀rí ẹ̀ tó padà gbé kú ọwọ́ adigbolo sẹ́tùmọ̀ lọ́dọ̀ àwọn àfáwọn ní òṣùlù ńdọ̀tọ̀ wọ́n sọ pé àlẹ́ àmúrú yàkùtàdìlù wòjò. Tábà sọ pé àṣẹ ní kíní tó ń sọ fún wa yìí pé tẹ̀tẹ̀ kò ní ká ṣe kíní yẹn. Sáàbì rí sọ́ọ́rì fùkẹ́ olùyí kan tí ó yí kúrò níbi jíjẹ dẹdẹ. Ọ̀kọ́ tí wàá jáde rẹ̀. Àti wàá rí ohun tí ó gbé kúrò níbi ìjẹ dẹdẹ. Pẹ̀lú àyà bí ìtọ́lọ́wọ́ bá fi sọ wípé báyìí àmì bá àdókò bá àmọ́ kápá bá ti fọkàn balẹ̀ síra wọn kàdé láti lẹ́bi tòmìnà àmọ́ ẹ̀rẹ́ta ẹ̀sẹ̀ àfọkàn balẹ̀ sí yẹn kó tó gbìyànjú àmọ́ ọ̀sẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀kú dá padà. Wọ́n fi ẹ̀fẹ́ kì í sọ̀rọ̀ ẹ̀yẹ̀ mọ́ ṣùgbọ́n ìtọ́sọ́nà ni àkìdá bọ́. Àwọn apàdà síbi àyà náà ọlọ́run bá ní alẹ́ yìí onígbàgbọ́ òdodo yìí lágbàdà yà ń tún bídà yìí ní ìlà ajalè mùsàmá fàkùtùbù.
يا أيها الذين آمنوا إذا تداينتم بدين إلى أجل مسمى فاكتبوه
Ẹ̀yin onígbàgbọ́ òdodo tẹ́ bá fẹ́ jẹra yín gbèsè dàsìkò kan ẹ̀sàkọ́lẹ̀ rẹ̀.
وليكتب بينكم كاتب بالعدل.
Kọjá sí pé ẹni tí wọ́n ṣàkọọ́lẹ̀ láàárín yín kọ́ ṣàkọọ́lẹ̀ yẹn bil adli ay bil qisti wal haqqi. Kọ́ ṣàkọọ́lẹ̀ náà pẹ̀lú dọ́gba. Kọ́ ṣàkọọ́lẹ̀ náà pẹ̀lú òdodo kọ́ bá sọ yípa àwọn tí wọ́n ní kó ń kọ̀kẹ́ òpè ní wọ́n. Ẹ já lọ wá ìmọ̀, já lọ wá bọ̀ ìwé sàdẹ́bí tiẹ̀ tọ́wọ́ sọ wípé ìbálẹ̀ bí ó lè kà abẹ́ kò lè kọ́ ṣùgbọ́n lè ṣe kéde ọ tó lè kà. Ìkẹ́ tó sì há ló ń kà kẹ́ tó ṣe kó wòwe ń kà nínú ìwé. Ìyẹn jábọ̀ lé bàtẹ́bí tó tọ́ bí kà nínú ìwé báyìí kàlá wọ́n lè wò tọkọ náà ní ṣe kéde ọ òní kàfàrà ayé. Ìwé sàdẹ́bí wọ́n lọ wà. Ìwé ànẹ́bí dànẹ́bí Ọlọ́run pẹ̀lú kéde ọ ìkàrà wà ó sì làbí ló dáfẹ́rù tó fi ẹ̀pẹ́ ìbọ̀ làkọ́kọ́. Bí wọ́n Bukhari bá wà ọ̀kọ́ la bá bọ̀ ilmi qabla al-qawli wal-amal. Ìmọ̀lá àkọ́kọ́ ní ká tó sọ̀rọ̀ ká tó ṣiṣẹ́. Ká máa rẹ̀ yẹn jẹ́ o. Tí ó sọ táwọ́sì tí ó lọ yí òdu ẹyọ kẹsì. Àbí tí ó lọ kò tó mẹ́fà sẹ́yìn wáàdù ó di mílíọ̀nù. Torí pé wàhálà dé nígbà tí wò sí dá kankan mọ́ sí ẹ̀ báwo ti dàrú mọ́ mi lójú. Ẹ̀rí pé yẹn lágbára gan. Ṣùgbọ́n tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó ṣe wípé Àwọn ènìyàn ọ̀mà kọ́lẹ̀. Ọlọ́run bá wá sọ pé wàlíyẹ́ tó ń bá iná kó káàdì mọ́ ń bèlà àdìl. Ẹ tó fẹ́ kọ̀ǹkẹ́ láàárín yín kẹ́niyẹn kó sàkọọ́lẹ̀ pẹ̀lú dọ́gba pẹ̀lú òdodo. Ìyẹn ní pé wọ́n láàyè ìjóró kọ́ má ti ṣàbòsí òjòrò wọ́n gbé bẹ́ẹ̀ níbi àkọọ́lẹ̀ rẹ̀ fẹ́ni kẹ̀kẹ́ kọ́ má já sí wípé ọlọ́rẹ̀ láàárín àwọn méjèèjì. Ó lè já sí pẹ́ni tó jẹ gbèsè lọ́rẹ́ ọba kowó yẹn ni. Abẹ́ni tí wọ́n jẹ gbèsè lọ́rẹ́ ó kowó lé ọgbọ́dọ̀ sí bẹ́ẹ̀. Wọ́n láyé tó kó dẹ̀ ti gbọ́dọ̀ kọ́ ńlá mọ̀táfà fún alẹ́ yìí àbí wọ́n tẹnu àwọn ènìyàn bá kò lé lórí. Nígbà ọjà ni 50,000 irọ́ o, 45 ni o, fẹ́wọ̀n pé mò ń ti wí náà o, 45 ni o. Wọ́n sá fa kí ni ẹni tí wọ́n kọ̀ fún òní sáré gbé báyìí máa kọ 50,000. Yóò di sùúrù títí fá tí wọ́n fi ń sọ̀rọ̀ yẹn à ṣe ẹ̀ wá padà sí 5 yẹn ní bíi dí o, à ẹ̀ dì ní o, èmi ò ní ṣe 50 fún yín o. Ẹni ọgbọ́dọ̀ tí màá kọ́. Wọ́n bá ti fi mo lọ̀rọ̀ wá padà yẹjú sí báyìí ṣé 50 náà 50 ọgbọ́dọ̀ yọ ọkù ìmùtẹ́nu wọn bá kò sí òsì gbọ́dọ̀ kí lé sí òun ní kọ̀kọ̀. Ọlọ́run bá wá tún sọ wípé ọ̀láyà bàkà fìmọ́ àrùn tuntun bàkà máa àlámọ́ lọ.
ولا يأب كاتب أن يكتب كما علمه الله.
Bákan náà ẹni tó fẹ́ bá wọn kọ gbèsè yìí kò gbọ́dọ̀ kọjálẹ̀. Ìyẹn ni pé ọgbọ́dọ̀ kọ gbèsè yẹn gẹ́gẹ́ bọ́lọ́wọ́ ọba ṣe ní kó yé. Ẹ̀rí tí wọ́n bá ní kọ́kọ́ ìyẹn ni pé kọ́kọ́ bọ́ bá ti mọ̀ ọkọ̀ dáadáa. Ìtumọ̀ rẹ̀ ni pé láàyè mùtẹ́ni mọ́ ìyá àrífẹ̀lẹ̀ kìtàbà ìdá tó ilá adìyẹ tó bá lè bẹ̀rẹ̀. Ìyẹn náà tó máa ń ṣẹlẹ̀ wọ́n lè túmọ̀ rẹ̀ tó nìyẹn. Ọmọ kẹ́kọ̀ọ́ àwọn ẹni yìí wàhálà ó ti wà lẹ̀ tí wọ́n bá kọ́ wọ́n bá pèsè akọ̀wé ọ̀rọ̀ tí ń sẹ̀ láàárín àyílá fẹ́kẹ́ bá kọ́ á irọ́ ìkọ́ kọ́mọ̀sí bẹ́ẹ̀ kọ́mọ̀sí bẹ́ẹ̀. Ọlọ́wọ́n bá sọ wípé káàtì bóun wàláyà bá káàtì bóun ayẹ tó bá kàmọ́ àlámọ̀lọ́ ẹni tó mọ̀ kẹ́kọ̀ọ́ yẹn kọ́ má kọ̀ jálẹ̀ láti bá wọn kọ gbèsè náà bọ́lọ̀ ń bá ṣe ní kó yé ẹ̀rí. Èyí ṣe pé dandan kẹ́ ń bẹ ní ẹgbẹ́ pé ráìtì rẹ̀ gbọ́dọ̀ ọgbọ́dọ̀ da ọgbọ́dọ̀ wẹ́ kọ́kọ́ bọ́lọ̀ ń bá ṣe ní kó yé ẹ̀rí bọ́lọ̀ ń bá ṣe ní kó yé. Ìyẹn ní wípé ó fi ṣe sàárà mímọ́ aláyọ̀ sínú lìkìdáàbà fẹ́ni bí ọmọ nǹkan kọ sàárà ní sádàkà ni. Ọlọ́run lè wà falẹ̀ yẹn tó ń bẹ̀. Ọ̀yà kọ́ o ìyẹn ní pé bọ́lá ọba bá ṣe ní kó ṣe kéde kó yé kọ́kọ́ nǹkan náà. Ẹ̀rí ìyẹn ní pé kọ́kọ́ kó ṣe wá nínú hadithi sáà sọ̀sọ́lá sọ wípé
إن من الصدقة أن تعين الصانع أو تصنع لأخرق. وفي الحديث آخر من كتم علما يعلمه مجبر يوم القيامة بلجام من نار.
ẹ̀rí wọ́n ní bó ṣe wá nínú hadithi ẹnì yẹn kọ́ wọ́n bá ṣe yé. Ẹ wo lábá lè fi gbọ́ o ọ̀làbá wa sí ààrẹ ni tí ó tu torí ní international language náà ní lábáwá. Ẹ wo èkó bọ́bọ̀ ọkọ̀ ẹ̀kọ́ yóò bá kó lè kọ́ bèbí kọ́. Alọ́lọ́dọ̀ àwọn agbófinró kẹjọ kẹ wọ́n bá ní àbá tẹ́lẹ̀ constituency wọ́n ní àkéwù làwọn àti àwọn lè kébò wọ́n ní ẹ̀kọ́ kéwù àwọn ọkà àwọn rẹ̀ di ọkà ẹ̀kọ́ sí àwọn rẹ̀ di ọkà kéwù lóòótọ́ sì ni wọ́n bá gbọ́ àbá kẹsì àbá kẹsì ké sáré àbẹ ké wọ́n bá bẹ̀rẹ̀ lọ́yà ẹ̀ka ń dá àbá kọ yọ ká ní ìtúrí ẹ̀jẹ̀. Kẹ́ni yẹn kọ́ bọ́ bá ti gbà àwọn sọ̀sẹ́lá bó ti sọ́nù hadith yìí gbé nínú sàárà lọ́wọ́ sàárà ni wọ́n fi ọ̀gbẹ́ wa bá kọ gbèsè tó fẹ́ lọ láàárín wa yìí má sọ pé ọ̀kọ́ kọ́ wọn èdè tó bá gbọ́ fi bá wọn kọ́ bí Haúsá lè gbọ́ ọ̀yà kọ́ Haúsá sí Haúsá sí ẹ̀dúkù ni ọ̀yà kọ́ gbogbo ẹ̀ ìjọ kẹfẹ́ tá a pàdé júkù Tí wọ́n padà túmọ̀ àkọọ́lẹ̀ ìjọ ní fún wa pé èdè júkú tó túmọ̀ ní níbẹ̀. Àwọn sáládùn sàrà lọ́wọ́ à ń tún ìnà sọ́ọ̀nì à ẹni tó fẹ́ ṣe nǹkan tí ò bọ́ ṣe kó rẹ̀ lọ́wọ́ àbí kò lágbára àti ṣe sàrà. Ìyẹn ò ní ìdí pé síbi wájú ọmọ ẹrú rẹ̀ ń sùn. Ẹgbẹ́ náà ní ṣẹlẹ̀ di omi. Ọba jọba akọjá bí òkùnkùn ni. Akọjá bí òkùnkùn. Ọba jọba o káwọn máa rìn rìn rẹ lọ́lẹ́gbẹ̀ẹ́ kò mí. Kábíyèsí o, ẹ bá yẹ lẹ́sẹ̀. Ẹ kẹfẹsẹ̀ ta ni ẹ báyìí. Ẹ bá mi lọ. Nínú sádàkà lọ́wọ́ kọ́ ọ sàtìlẹ́yìn fún sọ́ọ̀nì àti ẹni tó ń ṣe nǹkan. Àwọn tẹ́sán àlẹ́ àkàràkà àbí kò sẹ́fẹ́ nínú ẹgbẹ́ ń sìn bàjẹ́. Sí báyìí. Ẹ wò lápẹẹrẹ nísì, irú àwọn àtẹ̀tẹ̀ máa ń sọ nísì, wọ́n á bẹ̀rẹ̀ sí asọ́rẹ́ bí bá yí abalabala, ẹ mọ̀ pé tírú wà yìí bá rí arọ́ máa rìn wá. Àwọn tó ìgbésẹ̀ wọ̀ sí ìtòlẹ̀ tá a fi ń sọ, àlùdí àpàdé rẹ̀ ló yé wa. Èyí ọ̀kan máa wò pé ẹ sáà kí lélẹ́yìí ṣèyí kò yé yẹn gan. Ọlọ́run ya sọ náà ọ̀fẹ́ ọ̀fẹ́ ojú ní fẹ́rẹ̀ báyìí ẹ wá o, kí ló ń ṣẹlẹ̀ ẹ ya sọ náà ní báyìí Ọlọ́run ya sọ náà ní. Èèyàn pọ̀ sí èèyàn ó sì máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ya sọ ni. Ọ̀rọ̀ fẹ́ bá jẹ́ sí i. Àbóhùn díjú ẹgbẹ́ ògbélé yẹn láti fi lò gbèsè ayé rí sílíkì díjú kìnìkan díjú. Òwú yìí lọ lọ́gbẹ̀ẹ́ sọ́nù ó gbé kiri sọ́nù àwọn ìgbélé yìí sọ́nù. Èèyàn á máa yẹ. Nínú hadithi mi, bọ́lá sọ̀sọ́lá sọ yìí pé man katama ilman ya'lamuhu. Ẹni tó bá gba ìmọ̀ tó mọ̀ tó pa á mọ́, uljima yawma al-qiyamah bilijamin min nar. Wọ́n á dẹ̀ fi jáde kẹfà lọ́dún náà. Afọwọ́ Mujahid àti àtọ́ wọ́n ní kódà wájibù lọ́jẹ́ eléyìí tó sọ̀rọ̀ ìrìkánù wájibù lọ́jẹ́ tẹ̀tẹ̀ lọ́jẹ́ alẹ́ kẹ́kí ní adìyẹ́tò ẹni tó máa kọ́ ẹ́ lẹ́ẹ̀kọ́ táwọn èèyàn sì fẹ́ jẹra wọn gbèsè wọ́n gbọ́dọ̀ bá wọn kọ́ Ọyọ̀ rẹ̀ yẹn ni. Ọlọ́run bá sọ pé wọ́n lè yòmùlélẹ́ lẹ́ni alayhi al-haqqu wa liyattaqillaha rabbahu.
وليملل الذي عليه الحق وليتق الله ربه.
Wọ́n lè wà lè yòmùlélẹ́ kọ́ ya pàṣẹ kọ́ alimọ̀dínú alàlìkáàtìbì mọ́fí zìmọ́tì yìí mìíràn dáìlì. Ẹni tó jẹ gbèsè kó fi àgbẹ̀kọ́ fẹ́ni tó máa bá kọ gbèsè tó wà lọ́rùn ẹ̀yẹ kọ́kọ́ ìyẹn ní kókó àgbẹ̀kọ́ rẹ̀. Wálé ẹsẹ̀ kí ńlá rọ́bà ó sì wá bẹ̀rù ẹlẹ́dàá rẹ̀ bí dálíkà níbi àgbẹ̀kọ́ tí ó pè yẹn. Wọ́n là yẹ bùkátù mi lù ṣayé àá.
ولا يبخس منه شيئا.
Kọ́má di kẹ̀kẹ́ kù ń bẹ́ẹ̀ kọ́má pa kẹ̀kẹ́ mọ́ nú ẹ̀. فإن كان الذي عليه الحق سفيها أو ضعيفا أو لا يستطيع أن يمله فليملل وليه بالعدل.
فإن كان الذي عليه الحق سفيها أو ضعيفا أو لا يستطيع أن يمله
أن يمله.
فليملل وليه بالعدل.
Tọ́ba ajá bíi pé ẹni tí gbèsè wà lọ́rùn ẹ̀ yẹn سفيها òpònú ni òpònú yẹn wá nìyí káàdà màjúrà àléhìí bìtàmùbẹ́rẹ̀ wọ̀nàwé. Àwọn alákòóso wọ́n ti gbẹ́sẹ̀ lé dúkìá rẹ̀ nítorí ìdí àpàtì máa ń ná. Ẹnìkan sọ pé òun ní ìdí owó ọ̀kadà wọ́n lè lò ní ó ní wàásù ni ó ní sọ́gbà 5,000. Ah, ilé yẹn ní wàásù lòun ní ìdí ó sọ́gbà 5,000 500 naira ìdí àpàtì yẹn. Wọ́n lọ bí wọ́n ti ń ta pé ọ̀dà Wọ́n lè lò pé ọ̀tà, ó lè lò ní wọ́n ní ₦10 ni, ó ní ẹ̀dá fẹ́ gbọ́rẹ́ náà ẹ lọ́wọ́ ẹgbọ́rẹ́ náà ẹ lọ́wọ́ wò. Irúfẹ́ ẹnìyẹn kí ló ṣẹlẹ̀ sí ẹ̀yà ní sàfà àti àkìlẹ̀yà ó ti polú nìyẹn. Àwọn alákòóso wa ti kí ni o, gbogbo owó rẹ̀ wọ́n gbẹ̀sẹ̀ lé. Tọ́ba tí wọ́n á gbẹ́sẹ̀ lé yóò wá máa sọ fún wọn tó bá fẹ́ ra fẹ́ wọ̀tà. Òun tó ń pè ní hajjiru nìyẹn. Ẹ bá tó fi kí wọ́n sọ pé báàbò hajjiri wọ́n tẹ́pìlì hajjiru nìyẹn. A máa ń ṣe bẹ́ẹ̀ fún mi náà ọba dáyàwó ẹ ló kó wò. Tọ́ni ọba kó jọ, ọba kó jọ mẹ́fà tá ní òfìrà o. Torí sàfà àkìlíyà fẹ́ fóbìnrin náà. Gbogbo ohun tí ọ̀kẹ́dẹ́ ọba ti káàkiri, ó lè wò pé kò máa dín ní síkírẹ́tì kan. Ọba tí a kó yẹn jọ fẹ́ wà ní náà Ummu Abdullahi ẹ̀ ló lẹ lówó ní ìdìdì rẹ ẹ kí ló dé bẹ́ẹ̀ àní èlò ló dì kẹ báyìí ló fowó yẹn. Ìyẹn náà tún ti hajjúrò fún yẹn lè sàfà àti àkìlì yẹn ti hà. Bí bá ń sábà ṣẹlẹ̀ sóbìnrin lọ́pọ̀lọpọ̀ àfi díẹ̀ nínú wọn tí ò ní mọ̀ bí ó ti sowó. Sọ ẹ tó bá já sí pé ọjà gbèsè yẹn tó tọ̀ ń bá jẹ́ sàfíhù sàfíhù òun lẹ́ẹ̀ ní ọ̀pọ̀ akọ̀dà tó ṣe pé ńlẹ́wó lẹ́kúlẹ̀ làwọn alákòóso fi gbé ẹsẹ̀ lé dúkìá rẹ̀. Tọ́mọdé wá ní mo fẹ́ mu màtínà. Àwọn máa sáré ké sọ́kọ̀ kẹgbẹ́ ọmọ wa lọ ra màtínà wa. Wọ́n gbélé lọ torí níjọ́ tó bá tún lóun fẹ́ rẹ́ fìlà lóun fẹ́ wọ fìlà torí wọ́n lè lọ kó 10,000 fún ní fìlà tí èsì ṣe tàjíà. Ẹ̀gbọ́n bá jẹ́ tàjíà tàwùsà gidi ó lè ju 10,000 gẹ́rẹ́ lọ. Tòṣùgbọ́n fìlà tí ò ju ₦100 lọ ó lè kó 10,000 fún tọ̀. Irúfẹ́ ìjọba òun nídìí fìlà pé fìlà kékeré òun nídìí rẹ̀ tó kọ́ ra. Tó bá já sí pé irú ìyẹn bẹ́ẹ̀ òun lẹ́nu tó jẹ gbèsè. Àwọn dọ̀yìnfà àbótijọ́mọdé dọ̀yìnfà ọ̀lẹ́ nìyẹn. Àwọn dọ̀yìnfà ọjọ́lẹ̀ ìyẹn ní fọ́mọdé ni tàbí wéré. Tọ́lọ́mọdé ni ìyẹn náà ò ní làákàyè. Wèrè náà ni ìwọlé tí bó ṣe wù. Onírúfẹ́ àlùkọ́lá màá ní kúmọ̀. Ọdún méjì ké sókè kó láwọn ọlọ́dà rẹ̀ lé àwọn tí wọ́n tún hadith pé irúfẹ́ àlùkọ́lá àǹsálàtà. Àwọn mẹ́ta wọn ti gbé kéke sókè wọn ò ní kọ́ ó ṣe dá kò ṣe dá. Ọmọdé hátà yahtalif tí a fi bàlágà. Wèrè hátà yufiq tó bá fi tájí. Tábìlì olóorun hátà yastayqiz yóò fi jí lójú oorun. Tó lè kó ṣe dá kò ṣe dá. Ọba ajá ti fẹ́ ni wọ́n jẹ gbèsè jọmọdé àbọ̀jẹ́ wèrè torí wèrè lè jẹ gbèsè gbà tó sì lówó dé fìfẹ́. A sọ pé torí kọ́ jẹ́ wèrè. Àwọn bí máa mójútó dúkìá rẹ̀ yẹn àwọn ni wọ́n yẹjú ọ̀rọ̀. Ọ̀nà àwòlá ayẹsẹ̀ ní ọ̀hán ayọ̀mẹ́lì.
أو لا يستطيع أن يمله.
Ẹ àbẹ̀dẹ̀ tí ẹ kọ́ kò lágbára láti pàpè kọ̀kẹ́. Ẹ bá ní kọ́ pàpè kọ̀kẹ́ ìwé kúwìí ní ọ̀ma wí. Èló ni owó tí wọ́n lọ jẹ? 100 pọ́ùn. Èló ni péye rẹ̀? Nígbà wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ni kíní ìwé o. Ẹ̀rí. Wọ́n ní olè jáde pé mọ́lẹ̀ ayé bóyá yàní kíní kan kó sí láhùn kọ̀kọ̀rọ̀ sọ dáadáa. Ọ̀já ẹ̀ àbáyé kọ̀ọ̀kan. Ọ̀pọ̀ ohun tó kọ̀ rẹ̀ ti tu pé sílẹ̀ ìlọ́dà àbí ìní ọ̀dà. Ẹ̀rọ ẹni tí ọ̀gbọ́n Yorùbá àwọn sọ wípé 300 níye báyìí lòun jẹ àwọn bá bọ́ sí. Ọ̀bọ̀ oníjọ́ 300 wọ́n bá padà bí ìpè ọyá sí ìbọn 300 ní bá wọlé. Ó ní irinwó ní owó tó wù jẹ. Àwọn ọ̀gbìn kí ní jẹ́ irinwó wọ́n ní kò sí wọ́n ní 200 ní jẹ́ irinwó. 400 ní jẹ́ irinwó. Wọ́n ní tọ́lọ̀ yẹn bá ti wá rí bẹ́ẹ̀ pé ìwíkú yìí ní wí. Ọjẹ́ 10,000. Ó ní 100,000 ní 100 100 100 wo ó ní 100,000. 10,000 wọ́n lọ jẹ. Nígbà tí ò sí mọ́, wọ́n fẹ́ẹ́ sè fún lẹ́ẹ̀ni ìwíkú yìí ní wí. Ẹ̀wọ̀n bí wọ́n àwọn ìyá wa bí wọ́n máa ń tẹ̀lé ọlọ́ọ̀hìn wọ́n máa sọ wípé 500, wọ́n ní 500, wọ́n ní 10,000 ni. Ìkílẹ̀ máa ń gbé lọ́gọ́rùn ní ìmọ̀ èmi kẹ́ ti sọ̀rọ̀ àlùmọ̀tàkàlù láyà rè.
Ara ẹ̀ nínú irú náà sọ nìyẹn kọ́rọ̀ bá ti rí bẹ́ẹ̀ ẹnu ní ọgbà. Àbá yìí ló lè tó owó nìyẹn. Ìyá kẹ̀mbẹ́ lé wa tó bá fẹ́ bá ti sọ owó sì sọ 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 bọ́ọ̀ bá ní ọgọ́rùn-ún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ní kíní ní jẹ́ kékeré ọgọ́rùn-ún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n kù. Tọ́rọ̀ bá ti rí bẹ́ẹ̀ fálẹ̀ yóò lè wálé yòó mìíràn
فليملل وليه بالعدل
Kọ́yà ajá sí pé wà níyù rẹ̀ alákòóso rẹ̀ kí ẹ̀yà pàpẹ́ kọ́ ni dídé ní ojú ọ̀jẹ̀ dédé bí ọ̀jẹ̀ dọ́gba dọ́gba bí òní yíwọ́. Ọba àdìgbò yọ kí ṣe ewu tí ń sọ ni ẹbí wọn náà ló pin lọ́gọ́rùn márùn. Ẹ̀rì tẹ́ bá fi fáwọn ọmọ kíkan 500 làwọn ó pè. Ẹ bá ní 500 ó sì ti yé àwọn ìyá wa táwọn bá sọ pé 500 iye ọgọ́rùn báyìí thousand làwọn sì máa ń pè bẹ́ẹ̀. Tẹ́ bá sọ pé iye thousand báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ìyá àjọ sọ pé ọgọ́rùn iye báyìí lọ́jọ́. Lábẹ́ àyà yìí al-amru bil ishadi ma'al kitaba. Àyà yìí tó wà ń pàṣẹ pé alọ́rọ̀ gbèsè yìí náà là ń bá lọ. Apẹ̀lẹ́rì wọ́n dà kìí sẹ́lẹ̀rì à ń kọ́ báyìí ká tún jẹ́ kẹ́rì wà ní kíkọ yẹn náà. Ọlọ́run bá ní wà sẹ́sì nínú ṣẹ́yìn dẹ́yìn lórí ìjà lẹ́kọ̀ọ́.
واستشهدوا شهيدين من رجالكم.
Ìtumọ̀ rẹ̀ ní pé tẹ bá fẹ́ sàkọọ́lẹ̀ gbèsè náà tẹ̀sí rẹ́ni tí ó pàpè kọ́ dáadáa tí ò ní sáṣiṣe ẹ̀tún wá ẹlẹ́rìí méjì min rijalikum nínú àwọn ọkùnrin ọkùnrin ní o nínú yín nítorí ká lè fẹsẹ̀ gbèsè yẹn múlẹ̀ dáadáa. Ọlọ́wọ́ á ní fàyín lábí ẹ̀kú náà rọ̀jù lẹ́yìn ní fọlọ́jọ́ lọ́wọ́ wá múra àtàn.
فإن لم يكن رجلين فرجل فإن لم يكونا رجلين فرجل وامرأتان.
Ẹ̀kú náà. Tọ́ba ajá sí pé àrọ́kùnrin méjì tí ó sẹ̀rí sàkọọ́lẹ̀ gbèsè tá a fẹ́ ṣe tá a fẹ́ kọ yìí. Fọ̀rọ̀jù ló wá múra àtàn. Àrọ́kùnrin kan obìnrin méjì ó padà rọ́pò ọkùnrin kejì. Wọ́n ní aga eléyìí tá à ń sọ yìí níbi ohun tó bá jẹ́ dúkìá ní o àti mọ́ọ̀yù kò sọ́dún bíi hílmọ́ọ̀lù àti ohun tó bá fẹ́ fi sowó nírú ẹ̀rí eléyìí. Ẹ̀rí kò sí ohun tó fà nínú kò sọ́ọ́nì ákìlì ìmọ̀ràn àti torí pé làákàyà obìnrin dínkù. Imam Muslim nínú tírà sahih rẹ̀ rahimahullah látọ̀dọ̀ Abi Hurairah radiyallahu ta'ala anhu látọ̀dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam.
قال: يا معشر النساء تصدقنا وأكثرن الاستغفار، فإني رأيتكن أكثر أهل النار. فقالت امرأة منهن جزلة: وما لنا يا رسول الله أكثر أهل النار؟ قال: تكثرن اللعنة وتكفرن العشير، ما رأيت من ناقصات عقل ودين أغلب الذي لب منكم.
Tọ́ wọn lọ sọ sọ pé yà ma'shara nisa, yà ma'shara ìtumọ̀ rẹ̀ pé yà jama'ata nisa, ẹ̀yin àkójọpọ̀ obìnrin kásọ̀ dájú ẹ máa ṣe sàrà o, ẹ̀yin obìnrin ẹ máa ṣe sàrà o, tó lọ bẹ́ẹ̀ gbọ́ wọ́n àti lísìkì fàárọ̀ ẹ sì máa wá foríjì lọ́pọ̀lọpọ̀. Àlùsọ̀ sálá nípa ìní dádájú èmi mo ṣe pé mo fìdí ẹ̀ múlẹ̀ fún òótọ́ ni, kì í ṣe pé mo ń wá wá wí. Èmi o ra'aytu kunna akthara ahli an-nar, mo rí bẹ́ẹ̀ yóò bí lẹ́pọ̀ jù tẹ́ wọnú náà, ẹ̀yin lẹ́pọ̀ jù tọ́wọ́ náà. Ẹ̀fọ́ àlùsọ̀ sálá bẹ́ẹ̀ gà sí náà, èyí kọ́ wọnú ẹ̀ o. Ó wọ olókèrè báyìí, wọ́n á rí báwọn obìnrin lọ́pọ̀ jù lọ ẹ̀. Fọ̀kọ́ lẹ́tí wọ́n ẹtún mi nìkún nẹ́jẹ̀ sílẹ̀. Obìnrin kan láàárín wọn nìyẹn bá sọ̀rọ̀ tó yára tètè sọ̀rọ̀ pé a ọ̀mọ́ lẹ́nu ya Rasulullah akthar ahli náà kí ni sí òjijì ọlọ́mọ ìfọ̀ àlàkọ̀jú lù lẹ́. Èyí Ọlọ́run ní bẹ́ẹ̀ ni òkèèrè náà láàánẹ̀ ẹ máa ń ṣépè lọ́pọ̀lọpọ̀. Àwọn obìnrin máa ń ṣépè o.
Ó ti ẹ̀yà sí wọn lẹ́nu ọlọ́wọ́ ọ̀dà ọlọ́wọ́ ọ̀dà àlépè ní ọlọ́wọ́ ọ̀dà fún ìpè ní. Ẹ̀dọ́ fẹ̀sùn kẹ́ ọ́ tọ́ba yẹ pé àwọn nǹkan tó ṣe yẹ mẹ́fà ni wọ́n wá pè ní 10 díẹ̀ ká wà bẹ́ẹ̀. Bóyá àwọn èyí tó sọ pé ọlọ́wọ́ ọ̀dà yóò sí bẹ́ẹ̀ ní tó ṣépèlé àwọn òṣèpèlé. Tí wọ́n bá dẹ̀ fẹ̀sùn kẹ́ wọ́n fi tẹ́ kẹ́ yẹ ẹ bá wá títí bó ṣe fún ẹ̀dẹ̀ tí wọ́n á ní. Ṣùgbọ́n pé kò ní sí yẹ́yẹ́ tí ẹ bá sáwọn tó ti ya ìyàkuyà nínú lọ́jíìkì wọ́n kó ẹ̀sùn mẹ́wàá lẹ̀ báyìí bí wọ́n ti mẹ́yọ̀ kẹ́ báyìí ó sì fi ó ń fẹ́ ìwọ̀n kẹlẹ̀ bí wọ́n ti mú kejì báyìí ó ń fẹ́ ìwọ̀n kẹlẹ̀ ó ti mọ̀ gba lọ́jíìkì yẹn ẹ̀rí lọ́ọ̀yà ìyàkuyà kẹlẹ̀ ó fẹ́ yà ń jẹ irú àwọn lọ́ọ̀yà yẹn lọ́ fẹ́ yà. Yóò ní kẹ́tù ti pé yọ̀kẹ́ ọ̀rá pé kí ẹ bá sọ pé yóò ní ìrọ̀rùn yọ bí eléyìí. Ṣùgbọ́n tó bá ti rí pé làákàyè ti dá lójú àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dáadáa tọ́bí ikú tẹ́ẹ̀dì lẹ́ẹ̀ báyìí pẹ̀lú ògùn ọlọ́gbogbo ẹ̀ ní ọ̀yẹ́ yọ. Ara ẹ̀ ní tẹ̀jẹ̀ ọ̀ pẹ̀lú ọpọlọ bú yẹn. Òun náà tẹ̀sí mọ̀ fọ́ọ̀mù tọ́gbọ́n ni o. Ẹ̀rọ àti yóò wáyé ni èyí tó ti wá wò yẹn kẹ́ báyìí ní mẹ́mẹ́. Eléyìí tó tún wò yẹn báyìí ní mẹ́mẹ́. Kọ̀dá lọ pé kiri ìka ọmọ pàlàpàlà pé ẹ kò sí mẹ́sì ọkẹ́ ní tí mo ṣe é ní o. Wọ́n pé ẹ ewu tí mo gbà lérò pẹ̀lú kẹ́ báyìí òun ni kiri báyìí kí ni wàhálà? Ìṣòro ọlọ́wọ́ àti kò wí là ádìrì. Àti sálálẹ̀ sọ pé mo ádìrì. Ojú Ọlọ́run sọ́mọ́ Ọlọ́run àti Ọlọ́run ní mo ádìrì. Èmi ọmọ bá dé Ọlọ́run ní òṣèlú bí èsà àdébí mi mọ̀. Àdébí sọ̀rọ̀ bẹ́ẹ̀ táwa ni wọ́n. Wọ́n béèrè ẹni tó ń pè mí lékesédéke. Iṣẹ́ Ọlọ́run ní mo ádìrì. Sádẹ́bí ní melekesédéke ni àbí kí sàdébí. I don't know. Mi mọ̀. Ojú Ọlọ́run wílé. Tani wá ní wọ́n? Wọ́n á ní gbogbo ẹ̀ lọ títí tí báyìí yóò ṣàfi kẹ̀kẹ́ lílẹ̀. Tó bá yóò ṣàfi kẹ̀kẹ́ lílẹ̀. Àwọn tó bá ti gbé ara lé ìròrí tí wọ́n ti máa ń rí nìyẹn. Ẹ̀rọ sọlá ní ìtòkè ní láàrẹ̀ ló tẹ́ fi pọ́ dúdú ẹ̀yìn obìnrin òun ní kí ẹ máa ń ṣépè púpọ̀. Ẹ orí bó ti lọ. Wọ́n ní wọ́n ń ṣépè òkè ṣe rọ̀. Lọ́nà wọn dà láàrin èmi àti ẹ̀. Kò sí tàbí ṣùgbọ́n láàrin àwọn bíbí jẹ nìkan gbọ́dọ̀ ṣàbòsí fúnra wọn. Sọ wá sí pé àwọn òṣèpè. Tí láburú bá ṣẹlẹ̀ yọ̀ọ̀kẹ́ ni àbí ọ̀kẹ́ tọ́ba kẹ́ ọ̀kẹ́ àbí ọ̀kẹ́ ọ̀. Ṣùgbọ́n pẹ́ẹ́nì kékeré òní ṣàbòsí láàrin àwọn méjèèjì dájọ́ pa àtìyàwó irọ́ ni. Ó lè jọkọ tí ń fẹ̀sùn kẹ ìyàwó yẹ̀kẹ́ òun lálábòsí ìgbé òfìjà. Títí bá wá já ọkẹ́ àbí ọ̀kẹ́. Torí pé gbogbo àwọn ọ̀kẹ́ tí wọ́n máa jáde lẹ́nu Ọlọ́run gbólóhùn yẹ̀kẹ́ láti wà bá lẹ́pẹ́. Lẹ́yìn kéèyàn dákẹ́ pé Ọlọ́run ṣàtúnṣe wa. Ọlọ́run ó jẹ́ kí ká lè máa ṣe dáadáa tẹ́ fẹ́. Ṣùgbọ́n kìnìún yóò sì máa rí bẹ́ẹ̀ o. Ọlọ́wọ́ ọ̀dà ó tún fún kìnìún rẹ̀ lẹ̀ náà nìyẹn. Pépé láàrin èmi àti wọ́n mọ̀ yìí tí mo tẹ̀jẹ̀ sí ọ lójú ọlọ́wọ́ ọ̀dà. Ṣé kí wàá tètè? Ọmọ tó bí. Àwọn sọ̀sálà lẹ máa ń ṣépè lọ́pọ̀lọpọ̀ ni. Bọ̀dẹ̀ kúrò ní àṣìyàn. Ẹ̀ẹ́dẹ̀ kórí ọkọ. Ẹ̀ẹ́ kórí ọkọ. Ẹ̀rí. Tọkọ bá fi gbogbo lẹ́lẹ́ tó ṣe dáadáa sí i. Èyí tó dídì tí ò ṣe yẹ kò ṣe kẹkẹ rí. Lọ́wọ́ pé pípọ̀ ní àwọn òbí ọ̀bọ ọlọ́pọ̀ nù wọ̀nyí. Ẹ má bínú bọ̀. Ọ̀bọ pọ̀ nù wọ̀ púpọ̀ jù. Ọ̀bọ ó ti lé o ti ń jẹ lọ́wọ́ wá níbi lọ́wọ́ rẹ̀ bí àjùlẹ̀ kódà yóò fi yílẹ̀ lẹ̀ báyìí. Àákẹ́dà nìsá á fi yílẹ̀ lẹ̀. Èyí tó wá mú lọ́wọ́ yẹn báyìí yóò máa kó sọ́tù, yóò máa kó sọ́tù, yóò máa kó sọ́tù, yóò máa kó sọ́tù. Ọmọ ẹgbẹ́ àlọ́wọ́ rẹ̀ ni o. Òfin ilẹ̀ padà á padà síbi èyí tó fi yílẹ̀ lẹ̀. Lẹ́ẹ̀kẹ́ á máa wá kó gbẹ̀ pọ̀ sójú kẹ̀. Ṣùgbọ́n tó bá bì fún bí pé ìfúnbẹ́lẹ̀ yẹn ọ̀jẹ̀ kẹ̀kẹ́ bó fèrè sí rí kẹlẹ́ yìí. Tí wọ́n mọ rírì o, tọ́bára jíìpù tán yóò ní kẹ̀kẹ́. Ó fèrè ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ tí ì rí àràmàdà obìnrin tó yẹ pé tẹ bá rà wo fún ọ̀rọ̀ àwọn oní gíláàsì ọ̀rọ̀ àwọn gbogbo kiri wọlọ́ọ̀hìn ó lè jà sí ike. Ike ọlọ́ra báyìí tí yọ ya tí wọ́n fi ń ṣe pure water táwọn bí ẹ ti fi ń ṣe pure water ó lè jà sí obìnrin lè jà sí. Fáwọn pé ah tí kọ́ọ̀pù onígò sí bẹ́lẹ̀ fún ọ̀kìnrin. Nínú kọ́ọ̀pù onígò àtàláwọ̀ gbogbo yìí tó wà lé àti rọ́bà ìwọ ló pàtàkì. Yóò sàkè máa fi ọ́ lé mọ̀ ní. Tóbi já sí pàwọn kan làwọn fi sọ yìí pé lẹ́nu ijọ́ mẹ́ta yìí láwọn fẹ́ gbà pé obìnrin pé èèyàn ni. Àwọn ní pé sí èèyàn ni wọ́n.
Ajásí pé tó bá sì dé ìdákẹ́ ajásí al-insanu al-ajib èèmọ́lì. Ẹ̀fẹ̀ máa wò yí pé Ọlọ́run bẹ́ẹ̀ lọ sákẹ̀dá wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yóò ti rí nìyí. Ẹ máa ń sá ìwò orí ọkọ̀ tó bá gbogbo àárọ̀ sí dáadáa ẹ̀yọ̀ kẹ́tọ́ onídìí tí ò ṣe ọkọ̀ sí kankan náà. Alùpùpù sọlá wa sọ yìí pé mọ́ọ́rọ́ ètò mi nà kẹsàn-án ti àfìlè. Mi rẹ ní tí làákàyè rẹ dínkù wọ́n díìnì tó dínkù lẹ́sìn àgùnlẹ́bù lè ní lófin mi kólì. Tí ó wàá borí ẹni tó ní làákàyè tó ẹ̀yìn obìnrin. Kẹ́nìkẹ́ bá lọ́pọ̀ lọ́wọ́ ó pé àwọn obìnrin wọn fẹ́ yẹ kẹlẹ̀. Ẹjẹ́ wọn tẹ obìnrin sí. Ọ̀kẹ́ náà àwọn ọmọ ẹ̀yà ọlọ́kọ̀ bá ń sọ wọ́n wá ń kalẹ̀ báyìí. Yóò ní tó bá fẹ́ sùn obìnrin kẹyẹ òun ò rí sí tòun. Torí kò sẹ́ni tí ó ṣẹlẹ̀ sí tí ò ní sí. Ọ̀rẹ́ wa kẹ́kẹ́ ti máa ń wí pé bí mọ̀lẹ́kà bá dẹ̀ ò yóò dé yẹn. Gbogbo kẹ́sí nígbà mọ̀lẹ́kà ò tẹ̀ ní bẹ́ẹ̀ òní òfin ní dé yẹn àbí kéye. Obìnrin bá tòun tó rí kú jẹ́. Tọ́ba kẹsì ẹ̀ á da ẹ̀. Pé pé àríṣẹ́ni mọ̀ wílé yọ̀ padà dì. Ìgbà à bàbá ẹsẹ̀ lè jì sínú kẹrẹ́. Ẹ̀ẹ́dẹ́ rẹ ti jó níyì. Kàdá rọ̀rọ̀ yìí rẹ̀ ẹ̀ mọ̀ kẹ́ sọ níbẹ̀. Obìnrin ní jẹ́ bẹ́ẹ̀. Ẹnìkan bá wọ̀ fóun bọ́ òun ṣe kíní kẹ ẹgbẹ́ òbí sí ẹ kó sọ́dọ̀ rẹ̀ ẹ kó bí sí ẹ sọ̀rọ̀ tuntun mi. Tó ẹ bí àrùn kẹlẹ́ ní máa ti gbogbo àwọn tí wọ́n bá kó òbí sí. Àrùn wo làrùn rẹ̀ òní mọ́ lọ́tún sí rẹ̀. Gbogbo ẹni wọ́n bá kó bí sí ni owó orí ọjẹ́ ọba àmà lọ lúwẹ̀ẹ́ lọ àdìkìrì. Òsè tìláwà láàárọ̀ òsè lọ́sàn-án. Ẹgbẹ́ àfa àfọwọ́ ìbùdó rẹ̀ tó ní àlẹ́ àwọ̀ àǹtẹ̀sí bí ìhìn ọmọ àgbà alágbèépa tẹ̀sùn láti mú dání obìnrin ní jẹ́rẹ̀. Àwọn sọlá ní mí sí ẹ̀rí ẹbí àgbọ̀ pé ọkọ lòun mú yẹ́yẹ́ ọkọ lòun pé bí làákàyè ẹ̀sìn lé bó ti lè lágbára tó. Ẹ̀yin obìnrin tẹ̀sí máa là á mọ́lẹ̀ ẹ̀ borí ẹ̀. Lọ́kàtà wọn gbà tó ń ṣe kájàlì tó yẹ pé ìdálẹ́ ọ̀hún yóò nẹ́lẹ̀ sí ìtọ́rí fi ha àwàrún kọ́tàlélẹ́nà tó màlámù yóò yè nà kọ́tìlánà yẹsọ̀rọ̀ àdáńlá ló bí hàtà láhàrọ̀ kábìhì wàhùn àdàfọ̀ kálíkìlá yìí ìnsánà. Wọ́n ní ìnàlẹ̀ ọ̀yún nàlẹ́ tí ó fọ̀rọ̀ àwọn obìnrin ní jẹ́ bẹ́ẹ̀ ṣe ìtọ́rí fi ha àwàrún tí ẹgẹ́ ń bẹ lójú ọmọ ojú yàtọ̀ sójú o ẹgẹ́ ń bẹ lójú tiwọn tó bá ṣẹ́jú báyìí ẹ mọ̀ báwọn kẹ́ ń fi ojú sọ̀rọ̀ ojú ní sọ̀rọ̀ nígbà tí wọ́n máa fi ojú ní sọ̀rọ̀ tí wọ́n gé sẹ́yìn sẹ́yìn sílẹ̀ eléyìí sọ̀rọ̀ ọ̀gá sáyò tí ẹ bá rí ojú obìnrin ní yóò rí pé fìtínà lélẹ̀. Àbá yẹn sọ pé dájúdájú àwọn obìnrin tó ti fi ẹgẹ́ ń bẹ lójú wọn ọ̀tá-lẹ̀lẹ̀ wọ́n sì pa àwọn ọkùnrin fún bàláwé yòòyè náà ọtí lánàá àwọn tí wọ́n ti wá pa tó àwọn adájọ́ kùnrin wọn ò lè jí wọn mọ́. Àbá yẹn ni yẹ̀sọ̀rọ̀ àná ló fi hàtà láhàrọ̀ kàbíyì ẹni tó rí rẹ pé wọ́n á dẹ̀ wọ́n á là mọ́lẹ̀ báyìí. Bí pé kò ní lè takútú mọ́. Wọ́n á sì dọ́gbọ́n bẹ́ẹ̀ àbá lè wọ́n mú ṣéwù ẹ̀sìn dídé kò ní lè yí padà mọ́. Wàhùn náà àti àfọ̀kálíkì ńlá yìí ń sáré. Dábàá sọ pé ìdákẹ́lẹ́ nínú ẹ̀dá Ọlọ́run obìnrin. Wọ́n rántí ìgbà táwọn alẹ́ kéwù jẹ. Abẹ́ ìgbà táwọn àwọn òbí kẹ́ ní àwọn fọ́ọ̀jì tí wọ́n ti lọ. Abáníkálukọ́ wọn bá pẹ̀rẹ̀ wa. Àwọn ọkùnrin sọ wípé kọ̀tà nílẹ̀ fìlà. Wọ́n ní apá erin. Nígbà tí àwọn obìnrin ó sì tán, àwọn bá sọ pé kọ̀tà nílẹ̀ zùbàbà apá erin. Ẹ̀yìn jẹ̀bi. Ọkùnrin láwọn pa kí ni o? Erin. Àwọn obìnrin láwọn pa kí ni o? Eṣinṣin. Ẹ̀yin jẹ̀bi. Kí lè ń pè eṣinṣin? Ìrànlẹ́ bá ti máa lọ pa. Tí wọ́n lé lẹ́dà. Wọ́n lé lẹ́dà. Ṣùgbọ́n ẹni tó sọ pé òun lágbára wọ́n á gbé ṣubú ó gbà wọ́n dẹ̀ ti lè takùtù mọ́. Qalat ya Rasulullah. Obìnrin yẹn bá obìnrin tó gbé àyẹ̀ nínú àwọn sàhábíyà radiyallahu anha. Ó lè rí òjíṣẹ́ Ọlọ́run.
ما نقصان العقل والدين.
Tó Kí ni wàá ní ìdínkù làákàyè àti tẹ̀síìnì ìyẹn bẹ́ẹ̀ rẹ̀ fún wa báyìí.
قال أما نقصان العقل فشهادة امرأتين تعدل شهادة رجل.
Wọ́n ní sẹ́yìn tá a bá fẹ́ wo làákàyè obìnrin tó dínkù, òun ní ẹ̀rí ẹni méjì inú obìnrin tọ́sẹ̀ ṣe dèédé ẹ̀rí ẹnìkan nínú kéde o nínú ọkùnrin.
فهذا نقصان العقل.
Eléyìí ẹgẹ lọ ṣàlàyé pé làákàyè yẹn dínkù tó lọ.
وتمكث الليالي لا تصلي وتفطر في رمضان فهذا نقصان الدين.
Àwọn ọ̀sán láti mo ti yẹjú tó lé làákàyè ó ní tẹ́lẹ̀ sí dé. Èbóbìnrin máa lọ àwọn gbèdéke àsìkò kan. Lọ́yà ó ń ṣe àládà rẹ̀ ni. Ọlọ́jọ́ 3, lọ́dọ̀ ọlọ́jọ́ 1, ọlọ́jọ́ 5, ọlọ́jọ́ 7. Kò ní kírun. Yóò sì nínú Ramadan ọjọ́ padà fẹ́ gbèsè rẹ̀. Àbí olóṣù kí àtijọ́ 10. Ìyẹn 40 days gbogbo bímọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kàtẹ́ ní méjì yẹn náà ló fi ẹ̀fọ́jú ẹ̀. Àti fẹ́ẹ́ tí òtún ní í ṣe. Àwọn àti wọn lọ́jọ́ kan ló kù. Àbó wákàtí. Kò ní kírun. Kò ní gbàwẹ̀. Yóò ṣe àwẹ̀ padà, kò ní sẹ̀rùn padà. Àwọn sọ̀sálà ní fàhádà ní kò sọ́ọ́dún sí àdínkù èsì lélẹ́yìn náà. Ajá tí mo bèrè kan wo ògbé nílà ẹ̀ka yìí kì í ṣe ìbú o fún ọ̀dẹ̀ sí kíni o tó fi lẹ́sùn. Ọlọ́run bá wá sọ wípé ọ̀sẹ̀ ṣètò ṣe yìí dẹ́ni mi ń rí jáàlì kó Àdìkẹ́ wá ẹlẹ́rìí méjì nínú àwọn ọkùnrin yìí fa ńlá yẹ kú náà rọ́jò lẹ́yìn ní fọ́rọ́jò lóhùn wá múra àkàt.
فإن لم يكونا رجلين فرجل وامرأتان
Tẹ́ ẹ bá wá rọ́kùnrin méjì, tẹ́ bá rí ọkùnrin kan, ajá gbígbẹ́ máa wá ẹni méjì nínú obìnrin á sì dédé ọkùnrin kan.
ممن ترضون من الشهداء أن تدل إحداهما فتذكر إحداهما الأخرى.
Mímọ́ tẹ̀rù dọ́wọ́ náà ṣùhàdá nínú àwọn ẹni tínú yín bá dùn sí láti jẹ́lẹ́rìí. Wọ́n ní ajá sí wípé ẹni tí ó jẹ́lẹ́rìí yóò ṣàrọ̀ ádìyẹ fún náà káàdìlà afẹ́kẹ́ nìyẹn jẹ́ dọ́gba ọjọ́ ní déédéé ẹni dọ́gbadọ́gba tí ò ní jálábòsí. Ọlọ́run bá sọ wípé à ń tẹ̀sílẹ̀ ìdáhùn náà bóyá kẹ́ńtà àwọn obìnrin méjì tó ṣe déédéé ọkùnrin kan yẹn. Ìkan lè gbàgbé ẹ̀mí sọ fún sínà. Ìkan lè gbàgbé ọ̀túndákìrọ̀ ìdáhùn náà lè fọkùrọ̀. Ọwọ́ ajá sí pé ìkejì ńkọ́ àtẹ̀sí kiri àárẹ̀ yìí tó gbàgbé àárẹ̀ létí. Igi àbáwá gbàgbé jọ́ọ̀nì tẹ̀bá yìí ìyá àti lójú níbi obìnrin míì tó ṣe kéde níjọ́ tó pajú tó bímọ ọkùnrin ti dé tiwọn. Níjọ́ ológun ẹnìkan ló ẹ ti sàgbé péjọ túùsè níjọ́ ẹ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni túùsè ni. Tó ń jẹ sínú dábàá jẹ kù òun ni mo jẹ láàárọ̀ ọjọ́ ni lọ́mọ fi dé bẹ́ẹ̀ ni. Ẹ̀rí ọlọ́wọ́ bá ní wàlá yá aṣọ adáhùn ìdá mọ́tò ẹ̀rọ.
ولا يأبى الشهداء إذا ما دعوا.
Àwọn ẹlẹ́rìí ẹ̀ pé wọ́n ti di àwọn nígbà tá a ti rí obìnrin méjì ọkùnrin kan, nígbà tá a rọkùnrin méjì wọ́n dà wọ́n. Àyẹ̀bẹ̀kọ́ wọ́n ti dà wọ́n. Ẹ̀ pété Lárúbáwá ọwọ́ ọ̀yà bí èdè ìbò ẹgbẹ́ tó wá ti di méjì lẹ́sọ̀ọ́ di jámù. Ṣùgbọ́n lẹ́sọ̀ọ́ di fúlùwà. Ṣùgbọ́n Lárúbáwá tiẹ̀ lọ́tọ̀ òun ní méjì lọ́tọ̀ nínú pípé tí ń bẹ́ẹ̀ èdè Lárúbáwá nìyẹn. Bàbá ti jọ pọ̀ nítorí fọkùnrin ẹ̀yọ̀ kẹ́ ti wọ àárín wọn báyìí aláàbò ni wọ́n ti di jámù àwa ló ní jámù ọkùnrin. Sọ̀rọ̀kùnrin ọmọ aborí ni. Tàbá rí obìnrin 99 àwa rí ọkùnrin kan wọ́n ní bàbá alásàlátù lòun ọkùnrin náà lápè gbogbo wọn. Ní Ọlọ́run sọ fún Mọ́ríyàm alayha salam aláwọ̀ ní ọ̀gá mìíràn kọ́ni lè tọ́kùnrin. Sọ̀rọ̀kùnrin láíláí ìyá ọba lékè kí ni ọ obìnrin ni.
Ṣé kò sáwọn òbí ìtọ́jẹ́ kan ní káàtì nínú àwọn obìnrin ni? Ṣùgbọ́n wà ọ̀dọ́ wa bẹ̀rẹ̀ súra yìí. Tọ́lọ́wọ́ bá fi fún àdéhùn sálá ní ọ̀rọ̀ dòdò pé àtàrùn bò ń tọ́lá kọ̀ọ̀kan dá ayọ̀ fẹ̀dẹ̀ là fún àzíwájà nìkan yọ̀rọ̀ bí kò ló sì lè máa fi mú òmìnira ṣe ń kọ́ọ̀lì táàtì. Ẹni pé kọ́ọ̀lì táàtì ń bẹ́ẹ̀ náà àwọn obìnrin. Àwọn tó ń tẹ̀ láti ọkọ wà. Àyẹ̀bí yẹn tó ń tẹ̀ láti ọkọ. Ládàá àti Ọlọ́run wọ́n wà. Ṣùgbọ́n tó débi ọ̀rọ̀ mọ́rí Ọlọ́run wọ̀ kíá ní ìrẹ̀lẹ́kọ́ ní sí yìí. Tí kò sáwọn tó ń tẹ̀lé nínú àwọn obìnrin, wọ́n wà náà. Ṣùgbọ́n tá a bá rí obìnrin 99, àwọn ọkùnrin ẹyọ̀kẹ́ ti kíni o ti borí. Tábà wí fúra yẹn, fúra ọkùnrin náà láti kíni, òun láwì. Ọlọ́run wá ní wàlá yá bá ṣúhàdá ìdá mọ́tò ọ̀run, wàlá yá bá ṣúhàdá ìdá mọ́tò ọ̀run.
ولا يأبى الشهداء إذا ما دعوا.
Àwọn ẹlẹ́rìí wọ́n gbọ́dọ̀ kọ̀ tí wọ́n bá ní kí wọ́n wá sẹ̀rí, wọ́n gbọ́dọ̀ kọ̀ láti jẹ́rìí. Wọ́n gbọ́dọ̀ kọ̀ láti jẹ́rìí. Tí wọ́n bá ní àsìkò ẹ̀rí ti yá o nípa gbèsè jẹ́ ló fàálẹ́ ìjábà, dandan ni kí wọ́n jẹ́rìí tó bá ti pé kò ju àwọn yẹn nìkan lọ. Bíbẹ̀ ẹ̀kọ́ tó bá yẹ pé rò pọ̀. Tó dàbí àwọn èèyàn mọ̀ ń jọ yẹn dáadáa. Èyí sì yẹn méjì yẹn nìkan. Àjẹ̀ní méjì yẹn la nídìí. Ẹgbẹ́ àwọn mí náà lè yọjú pé àwọn náà wà mẹ́jọ yẹn. Èmi kọjá tèmi sínú àpò lọ́wọ́. Òun níjọ́ tẹ́ni ẹ fi ẹ̀ ń sàkọọ́lẹ̀ kiri ni. Ẹ̀rí afáwọn Mujahid àti Abu Majlis kì í ṣe kan wọn ní idha du'ita litashhad fa'anta bil khiyar. Tí wọ́n bá fi ọ̀yin pé kọ́ wá sẹ̀rí wá sẹ̀sà. Idha shahidta fa du'ita fa ajib. Àti tí wọ́n bí tọ́ bá ti jẹ́rìí. Ẹ́ wọ́n sẹ̀ ní kọ́ wá sẹ̀rí. Ó lè lọ. Ṣùgbọ́n dáa kọ́ lọ. Ṣùgbọ́n ó ti sẹ̀rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ó ti sẹ̀rí tẹ́lẹ̀ nígbà tọ́rọ̀ yóò fi bẹ̀rẹ̀. Bí wàhálà táwọn yẹn ń kó wa sínú ìjà àwọn tí wọ́n láwọn fẹ́ yàwó tí wọ́n máa ní aká lọ bẹ̀. Aláìfi sílẹ̀ ní bẹ́ẹ̀ láwùjọ ń síbi. Àwọn lọ tẹ̀lé wọn lọ́dọ́ lọ tẹ̀lé. Irú eléyìí ní ìjọ tọrọ kẹfà délé ọgbọ́dọ̀ yọjú. Ṣùgbọ́n níjọ́ tó lóun fẹ́ lọ sọ̀rọ̀ ìyàwó yẹn wọ́n yẹ kó kẹ̀ gbogbo ọgbọ́n tó fi pẹ́ẹ́lẹ̀ pé ọlọ́wọ́ ọ̀sọ̀ tó bá dọ̀bẹ̀ ké sí mi. Ó ti yẹjú bẹ́ẹ̀ dáadáa. Ẹgbẹ́ tó a fi àpàtàpàdù lónìí ké sí mi. Wọ́n dúró eléyà ni kì í ṣe kan nínú àwọn sálàfù gẹ́gẹ́ bí àwọn àbújá ìfẹsọ̀ pé tí wọ́n bá gbọ́ pé wá tẹ̀lé wọ́n bá wẹ̀ ọ́ lè ṣe. Ṣùgbọ́n wàá yí bá ṣe hìtà. O ti jẹ́rìí báyìí, o ti jẹ́rìí ọ̀rẹ́ tì báyìí. Ọdún yìí ta wọ́n á gbọ́ ọ̀ọ́dà wò. Ọ̀sán fẹ́ dá sí mọ́. Wọ́n lọ gbẹ́gbẹ́ ayé látọ̀dọ̀ Abdullahi ibn Abbas àti Hasan al-Basri. Ike annaha ta'ummu al-halayn at-tahammul wal-ada. Wọ́n ní méjèèjì. Wọ́n sẹ́ẹ̀fì ọ̀. Àti ipò tiẹ̀ ti gẹ́gẹ́ ẹ̀tẹ́lẹ̀ wá ní ewu tó jẹ́rìí sí ìjè ló délẹ̀ wá dá sí. Ọ̀dà o. Aláwọ̀ bá wà ní wàlá tẹ̀sí àmú àǹtẹ̀kìtòbó sọ́gìrán àwòkẹ́bìrán ilá ajalè.
ولا تسأموا أن تكتبوا صغيرا أو كبيرا إلى أجله.
Torí bẹ́ẹ̀, ọlọ́wọ́ bá ní wàlá tẹ̀sí àmú látàmọ́lú ẹ má kó susu, ẹ má di oṣù yìí. Ẹni èkó susu àǹtẹ̀kìtòbó láti kọ́ gbèsè. Sọ̀gìrán bọ́yá díẹ̀ ní gbèsè yẹn lójú àkìlá máa kọ́ nínú 1,000 yá kọ́ ó. Sọ̀rọ̀ ọmọ tí 1,000 yẹn máa di ìjọba ìdàlọ́ kẹ̀yà máa o. Ọlọ́run bá ti wá ní adọ́rùn lóòótọ́ o. Ọmọ tí 1,000 máa di ìjọba ìdàlọ́ kẹ̀yà máa. Kí ni ó ti kò yẹ? Ọmọ tó lè di o. Sọ̀rọ̀ ó di 1,000 ní ẹrù sábàrúmọ́. Wòsíwòsì. Ọwọ́ àbá lọ fi lo ẹnìyẹn lọ owó ọ̀fẹ́ mọ́. Iṣẹ́ dáadáa ní òfìsà. Ọ̀rọ̀ gbèsè ń ṣeré o. Kàkà ń sọ pé nafsul mu'min mu'allaqatun bidaynihi hatta yaqda anhu. Ṣèkẹ́ ẹ̀mí mùmí ní báyìí wọ́n tẹ̀sí máa sọ̀rọ̀ pẹ̀lú gbèsè ẹ̀ tí wọ́n á fi sẹ́fù.
Gbàtí àlùsọ sálá sọ yìí pé ẹni ọba kúkú jẹ gbogbo ẹ̀ṣẹ̀ Ọlọ́run tẹ̀sí máa forí sí. Bí ẹnìkan béèrè pé tóun fi kú sórí ẹ̀sìn báyìí fún mi ń bá lọ ibo àlùsọ sálá lálùjẹ́ náà ni wọ́n fẹ́ sẹ̀ sẹ́yìn báyìí Ọlọ́run ẹ dákun ẹ bá pè wá ẹ bá pè ẹ pè ẹ bá ké sárákùnrin yẹn wá. Ẹ kí ni o tó béèrè lẹ́ẹ̀kẹ́ ẹ tún béèrè nìṣe ẹ tún ṣe. Ẹni bẹ́ẹ̀ ni pé láti gbìyànjú yìí káwá lọ jagun mọ́ padà kú síbẹ̀ oníbomi wà. Kí ni wọ́n á fi dán Ọlọ́run lálùjẹ́ ní àwọn ènìyàn bẹ́ẹ̀ ni ilẹ̀ sẹ́yìn tí gbèsè bá wà fẹ́ Ọlọ́run. Wọ́n fẹ́ fẹ́ ọ̀rọ̀ gbèsè ìṣeré rárá. Torí bẹ́ẹ̀ wà láti àmú ẹ má kó súsú à ń tẹ̀ tó hùhù ìfẹ́ kọ gbèsè yẹn sọ gíra bóyá kékeré ni àbí kàbíra ìlà àjàlẹ̀ dàsìkò tí ẹ fẹ́ padà sẹ́yìn bóyá àsìkò kéré àbúpọ̀ nígbà ìbọn lálẹ́ ládàá gbèsè padà láàrin kásẹ́jú ká padì kọ̀ sára tọ́lọ́wọ́ bò lè dá torí àti yóò wù lọ́lọ́. Ọlọ́run ní dhalikum aqsatu 'inda Allahi wa aqwamu lish-shahada wa adna alla tartabu wa la tas'amu ọ̀yà.
ذلكم أقسط عند الله وأقوم للشهادة وأدنى ألا ترتابوا إلا أن تكون تجارة
Ẹni tí ìbọn bẹ̀rẹ̀ tuntun lélẹ̀. Wọ́n ní dhalikum aqsatu 'inda Allahi wa aqwamu kẹ́ẹ̀kọ́ gbèsè yẹn bóyá ó kéré ni àbọ̀pọ̀ ni dàsìkò tí wọ́n fẹ́ ṣe gbèsè yẹn kẹ́kọ̀ọ́ yẹn òun ló fi ń tọ́ àfùwámù òun ló fi ń jẹ́ dọ́gba lọ́dọ̀ ọlọ́wọ́ ọba lè ṣàhádà fún ẹ̀rí yẹn fàádìrà aláàtàwùtààbù ìyẹn lọ́dẹ̀ súnmọ́ kọ́ máa fa ṣe létí àbí wọ́n sọ fẹ̀fẹ̀ lówó ìdí àdéhùn ní ìbàkẹ́ rẹ. Tèmi lẹ́nu yìí owó tó sọ pé kẹ́lẹ́ ọ̀ya ọ̀pẹ́ kọ́ kó fi rẹ̀ já. Èmi náà lọ sọ pé yé 500 mélòó lówó sí ti jọ́ nìyẹn. Yé àbúrò 650 lówó jẹ́ mò ń wò pé 500 lówó ni kò ní gbó wa ni tí yóò tún sí ìfẹ́. Kásà kọ́lẹ̀ yẹn. Iye gẹ́gẹ́ ní òsì ẹ̀ yẹ òun ló tó dédé ẹ̀rí jẹ́mi tó tó dédé nìyẹn. Wà á dín náà alátàrí dáàbò òun ló dé sì súnmọ́ ẹ má máa ṣe ròyìn ròyìn pé àbórí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. Ẹ̀rí kódà tó bá ti di pé fáwọn bá fẹ́ ṣẹlẹ̀ báyìí ẹja lọ gbé wa. Wọ́n láwọn obìnrin béèrè pé ṣé owó dàbò yá yẹn ní àkọ́ àkọ́ o. Torí gbòò ti fi ọyẹ kọ́ máa ń sẹ́wọ́ ọbẹ̀ ẹ̀ kọ́ sẹ́wọ́ èlùbọ́ ọwọ́ àni ẹ̀dá kan yẹ wa ní kanáà ọ bá kọ́ lẹ̀ o. Ìjọ tó bá kú tó bá ti fìwé yẹn hẹ̀ wá inshallah tó bá kú àwa tó bá kú ayọ̀ nù gbèsè inú owó tí àbúrò bá kékeré o tó bá fi lẹ̀. Ọlọ́wọ́ bá wá ní illa an takuna tijaratan hadiratan tudirunaha bainakum.
إلا أن تكون تجارة حاضرة تديرونها بينكم.
Ṣùgbọ́n tó bá já sí pé ó wò èyí tó ti pé kátàkárà tó ti pé mo fẹ́ ra aago èló ni wọ́n ní 1,000 ní aago kiri 1,000 ni. Òun náà ti ní aago tí yẹ pé aago ni má jẹ́ kí yìí ó lé ọ̀rẹ́ wa o ọwọ́ sọ pé akọ kiri yìí ni ẹ àwọn akọ bò akọ ọdún ilé yìí ọlọ́wọ́ bá tó bá jẹ́ òwò pé títí ẹni èmi lẹ́nu yìí fala junaha alaykum alla taktubuha falaysa alaykum náà.
وليس عليكم جناح ألا تكتبوها.
Kọ̀sẹ́sẹ̀ ní ọrùn yìí falaysa alaykum junahun alla taktubuha kọ̀sẹ́sẹ̀ lọ́rùn yìí kẹ́ ẹ bá kẹ́ sọ wípé ẹ̀ẹ́ta àkọrú ẹ̀ bẹ́ẹ̀ bá kọ́ kọ̀sẹ́sẹ̀ lọ́rùn yìí kí ló fà? Torí kò sí kẹ̀kẹ́ tí yóò jẹ́ wàhálà pẹ̀lú àìkọ́ yẹn. Gbọ́ o wà á mẹ́lì ìṣáàdù alẹ́ ṣùgbọ́n Ká jẹ́rìí lórí kátàkárà. Ọ̀rọ̀ mẹ́bí yẹn o. Ọlọ́run ní wa ashhidu idha tabaya'tum.
وأشهدوا إذا تبايعتم.
Ọlọ́run sọ pé àti ẹ bá fẹ́ tún bá tọ́ wáyé pé ẹ fẹ́ ṣe ẹ fẹ́ jọ ra nǹkan lọ́wọ́ ara yín ẹ tún wẹ́lẹ̀ rí o. Ilé yẹn náà wá láti. Ṣùgbọ́n o mọ̀nsú àìdàn ìdájọ́ rẹ̀ àlò mọ́ o. Nígbà tó wá fẹ́ lọ rí èlò lọ́dọ̀ mélòó. Lọ́wọ́ sọ pé tó àbúṣù kíá ẹ dákun ẹja jọ lọ kí ló ṣẹlẹ̀ tó fẹ́ kẹ́ lọ jẹ́rìí sọ́jà tó fẹ́ lọ́ra lọ́dọ̀ bá lóye. Àṣẹni tẹ́lẹ̀ ṣùgbọ́n mọ̀ sùn. Wọn ò lò dájọ́ yìí mọ́ pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́gbọ́n pé fàyín ní adínẹ́ bá gbogbo ń bá bọ̀ fàlẹ́ adìlẹ́dì ìsòmínà àwọn ọ̀dẹ́ta.
فإن أمن بعضكم بعضا فليؤد الذي اؤتمن أمانته.
Sẹ́ni kò kẹ́yìn bá ti fọkàn balẹ̀ síra yín ẹ̀kẹ́ ìgbà pípa bó ti ń bẹ lọ́wọ́ ara yín ni kẹ́ mú wá kò sí wàhálà rà. Ó fi èyí kí wàá sí ìlú ìdá dàbà yá sùn yìí náà òun náà sì ní ti àkọ́kọ́ tó fi fásitì bù èrìṣáàdù. A sọ fún wa wípé àmúrù lọ́dọ̀ àwọn oní òṣùlù wọn sọ pé yàtọ̀ sẹ́ni lè wojú. Àṣẹ ó ń sọ pé tẹ̀tẹ̀ ní ká ṣe nǹkan yẹn. Tá a bá rí ohun tí ó yìí kúrò níbi tẹ́tẹ́tẹ́ yẹn kọ́kọ́ ni wàá jáde rẹ̀ àti wàá rí báyìí o. Ìmúlẹ̀ láyé àti bọ̀ pé tá a bá ti fọkàn balẹ̀ síra wa kò sí wàhálà. A kàn pé àbọ̀lẹ̀ láàrin ara wa láfẹ́. Ó fi ẹ̀yìn pé eléyìí náà nìyí àní pè ní dandan mọ́ a máa pè ní kíni o ìrìṣàbì. Àrẹ sí Gẹ̀ẹ́sì wọ́n kẹ̀ jẹ́rìí jẹ́rìí nìṣó. Àyájọ́ tó bá dé rìsíìtì kò sí wàhálà ní àwíkèyè. Kò sí wàhálà tó bá dé rìsíìtì. Nígbà ya buwọ́ lù kébì rẹ̀ tún lù. Sí wàhálà. Ìtọ́sọ́nẹ̀. Sọ̀rọ̀ mi lè tajà yẹn lẹ́gbẹ̀ẹ́. Òun sì lè kọ ṣọ́ọ̀pù rẹ̀. Bí ẹni tó gbé ṣọ́ọ̀pù rẹ̀ àlẹ́ àbọ̀nẹ̀ lè kọ ṣọ́ọ̀pù rẹ̀. Ẹlòmíràn lè kọ míì. Àwọn kẹ́tẹ́ jẹ́ masters. Alùpùpù ló ní sọ̀ọ̀sì ẹ̀. Ìsì ti masters ọ̀sà yàtọ̀ sí kíni o. Yóò ti yàtọ̀ sí kíni o. Àlẹ́ àbẹ́nẹ̀. Àbálọ́ra tí wà lọ́dọ̀ aláwọ̀ lẹ́tífù. Àbọ̀ yàtọ̀ sí ẹyẹ ti àbá kejì sí yẹn rẹ̀. Sọ̀kálùkù ní rìsíìtì tẹ̀ lọ́ yàtọ̀ síra wọn. Eléyìí á tún jẹ́ kí yàrá ìtọ́sọ́nà ní tá a bá lè lò kó tó fi ń da púpọ̀ jù. Tàbí ká tún sọ wípé adẹ́dẹ̀ afẹ́ ni kì í ṣe dandan. Wọ́n lẹ́rìí rẹ̀ òun ni hadithi Hudayma bin Thabit al-Ansari nínú àwọn sábẹ́ òṣìṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam wa radiyallahu anhu Hudayma. Al-Imam Ahmad rahimahullah wọn látọ̀dọ̀ Amara ọmọ Hudayma gẹ́gẹ́ al-Ansari wọ́n ní sẹ́rí ọ̀nkú òun ló wí hadith yìí fún.
وهو من أصحاب النبي صلى الله عليه وسلم أن النبي صلى الله عليه وسلم ابتاع فرسا من أعرابي
Ó sì wà ní àwọn sábẹ́ àdìsọ̀sọ́lá fàṣẹ̀tìbáàhù
فاتبعه النبي صلى الله عليه وسلم ليقضيه ثمن فرسه.
má sọ̀rọ̀ àtẹ̀lẹ́.
فأسرع النبي صلى الله عليه وسلم وأبطأ الأعرابي، فطفق الرجال يعترضون الأعرابي فيساومونه بالفرس، ولا يشعرون أن النبي صلى الله عليه وسلم ابتاعه حتى زاد بعض العربية في السوم على ثمن الفرس الذي ابتاعه النبي صلى الله عليه وسلم. فنزل الأعرابي النبي صلى الله عليه وسلم فقال: إن كنت مبتاع هذا الفرس فابتاعه، وإلا بعته.
Ọ̀rọ̀ dàbẹ̀ wọ́n lànà sọ̀sọ́lá ọ̀rọ̀ abo ẹ̀sìn kan lọ́dọ̀ lárúbáwá òkú kan. Fàṣẹ̀tìbáàhù nàbí jù àwọn sọ̀sọ́lá wá tẹ̀lé ẹni yẹn ó tọ́pa rẹ̀. Ìyàkọ̀díyàwó sámọ́nẹ̀ fáwọn fífi láti lè fi sẹ́wó abo ẹ̀sìn nìfún. Ẹ̀fún yẹn la fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ níbẹ̀rẹ̀ tẹ́lẹ̀. A ti parí ọjà yìí pé 10,000 ni èyàn sì ti sáré ẹ̀. Ẹ jẹ́ lọ fi káàdì gba owó síbi arógiri. Ẹ̀tíkẹ́tì rẹ̀ lápẹ̀rẹ̀ yìí tó súnmọ́ lọ́dọ̀ tí wàá mi báyìí nìyẹn. Ẹ jẹ́ fi káàdì gba.
40,000 náà bẹ́ẹ̀ 40,000. Àwọn sọlá wa tẹ̀lé kó fi gba owó rẹ̀. Lóòótọ́ àwọn sọlá kẹrin ni wípé fa asọ̀rọ̀ àdàbí àwọn sọlá yára kí ẹ tètè ṣe kéde o, ó fi àlùkáwà ní kó sẹ́wó wọ́n àbùtọ̀ àlẹ́ àrọ̀bí. Lábọ̀ oko yẹn sì lọ́ra tiẹ̀, àdébí yára lábọ̀ oko ṣe kéde o, kọ́ lọ́ra. Ọ̀tọ́ fi kọ̀ rìjà lọ ya'tariduna al-a'rabiyya. Báwo yẹn kẹ́sì bẹ̀rẹ̀ sí ní lọ dára bá oko yẹn lọ́dẹ̀ nìyẹn. Fọ́ ìsáwì mú náà kò fi ara. Ìlú lọ́ọ́ ta bú ẹsìn yìí. Ẹ má gbàgbé o, abo ẹsìn tá a ló sọ̀tún láti kówó lé. Ó fún lówó lásán ló kù. Ìlú lọ́ọ́ ta bú ẹsìn yìí. Wala yash'urun àwọn yóò dẹ̀ ti fúra pé anna nabiyya sallallahu alaihi wasallam ibta'a. Wọ́n fúra ká sọ̀tún láti ra ẹsìn abo ẹsìn yẹn. Hatta zada ba'duhum al-a'rabi istawdi ala thaman al-faras alladhi ibta'ahu an-nabi. Débi ìpàdé ló fi ọ̀ òsìta níye báyìí. Ẹ wò lú ọjà tá a la parí sí fọ́ọ̀tì. Kàbá ní òun bá wá sọ. Wọ́n jẹ́rìí rẹ̀ alùsùn rẹ̀. Ẹ wọ́n tà ní. Ẹ tí mo ti gbélé lọ́wọ́ ni. Ìjọba padà sọ ọ́ dì nìyẹn. Tí mo ti gbowó lọ́wọ́ yín ni. Àfẹ́jọ́ wọlé wá ń rún káàkiri. Ẹ rí bí pápá kẹ́nu wọn gbọ́, wọ́n tún padà fi kú owó ẹ̀sìn ni. Ọ̀tọ̀ ni táwọn sọ̀sọ́ aláfẹ́, ọ̀tọ̀ ni táwọn fi kú àwọn ti gbowó lé sí. Wallahu a'lam, bóyá ojú ti fa ojú lábá ti fà mọ́ owó yẹn. Ọ̀nà ẹ̀ẹ́dẹ̀ al-a'rabi an-nabiyya sallallahu alaihi wasallam. Láwọn òkú bá ké sáà nẹ́bì, ọwọ́ sọ pé in kunta bíbí tẹ̀ ẹ́. Tọ́ba jáde kọ́ fẹ́ ra hadal faras, tọ́ba ara ẹ̀sìn àtijọ́ tó ti rà. Fàbtáhù yára o, wà ilà bí ìtùrù, bẹ́ẹ̀ kọ́ ìfẹ́ ọlọ́dà o.
فقال النبي صلى الله عليه وسلم إن سمع نداء العربي.
Faqama an-nabiy
قال أوليس قد ابتعته قد ابتعته منك؟
ibta'tu
قال العربي لا والله
ma bi'tuka ma bi'tuka
ما بعته. فقال ما بعتك؟ فقال النبي صلى الله عليه وسلم بل قد ابتعته منك. فطفق الناس.
bal qad ibta'tu minka
نعم، بل قد ابتعته منك. فطفق الناس
yaluzuna
يلوذون بالنبي صلى الله عليه وسلم والأعرابي وهم يترجعان. فطفق الأعرابي يقول هلم شهيدا، هلم شهيدا يشهد أني بايعتك.
halum.
فمن جاء من المسلمين قال للأعرابي ويلك إن النبي صلى الله عليه وسلم لم يكن يقول إلا حقا حتى جاء خزيمة.
Ẹ̀rí
نعم.
wọ́n ní nígbà táwọn sọ̀sálà wa gbọ́ ewu tí lárúbáwá yẹn wí pé tọ́ bá fẹ́ ra bọ́ ẹ̀sìn wàrà o, bíbẹ̀ ẹ̀kọ́ ìfẹ́ ọ̀tá o. Àwọn sọ̀sálà ní àwàlẹ́ ìsàkọ́dé tààtúhù mi. Ṣé mi ò ti ra ẹ̀sìn yìí lọ́wọ́ ẹ̀mí àti dúnàdúrà àti parí ọ̀rọ̀? Ọ̀lẹ́lẹ́ àrọ́bí. Sáàbù okò yẹn sọ pé là kò sí ohun lọ́jọ́ wọn lọ ní máa bẹ̀rẹ̀ tó ká ní ìta fún. Àwọn sọ̀sálà wa sọ báyìí pé káàlì kọ́ di tààtúhù mi. Mo ti dúnàdúrà tá a ti parí ọ̀rọ̀ lórí ẹ̀. Ọ̀tọ̀ fi kọ́ nẹ́ẹ̀sù yẹn lòun lóun fi dàdé. Àwọn yẹn bá bẹ̀rẹ̀ sí ní lọ sọ lọ́wọ́ àdébí àbí fún wa ní wàlẹ̀ àròbí wọ́n tún lọ bá lọ́wọ́ lẹ́ wọ́n fún mọ̀ yẹn ti àrọ́ jẹ ẹ̀. Kíkíní kì í sọ àdébí sọlá fún mo ti rà ìyẹn ti ń sùn ní ìdáfẹ́. Ọ̀tọ̀ fi kọ́ àròbí yẹ kówé. Láwọn òkú yẹn bá dọ́dà àlùmọ̀ ṣèkìdá. Ìjà rẹ lẹ́nu. Yẹ́sàdù àdì báyìí àtúkà tó wọn máa jẹ́ ní pé mọ̀tà fọ́n tó tọ́. Ọmọ jẹ́ Àmínà mùsùlùmí. Gbogbo ẹni ọba ti dé nínú àwọn mùsùlùmí lóòótọ́ kò sójú wọn. Kọ́ọ̀lù àròbí wọn àti lábọ́ gbogbo rẹ̀ yìí di alùpùpù rẹ̀. Wọ́n yìí lẹ́k wọ́n máa ṣe fún wọn kìíní yìí máa. Nínú ẹ̀nẹ́bí láti yẹkun yẹkun lè la akọ òdodo làdẹ́bí ọ̀sọ̀ àdéhùn là ń wí ẹlẹ́rìí wo lọ́ wá nípa ọjà náà nẹ́bí ra. Sallallahu alaihi wasallam. Hatta jaa Khuzayma. Khuzayma bá dé fastama'a li muraja'ati an-nabi wa muraja'ati al-arabi. A'rabi. Ọwọ́ agbọ́ bí àwọn èèyàn ti lọ sọ́dọ̀ àdébì tó ń lọ sọ́dọ̀ lọ́wọ́ oko tí kálukú sọ pé àdìbò ṣe rí ni sọ̀rọ̀ papọ̀. Yẹkùn Àlùbọ̀ ṣe yíga yẹ ṣàdá ti bá yá sí. Láwọn ọkọ̀ tún sọ pé bí ìtàfọ̀ ẹ̀ àyè ìṣẹ́lá ló fi rà. Písà ń tún sọ ní pé mẹ́lẹ́rìí wa tí ó jẹ́rìí pé mo ti tà fọ́. فأكمل النبي صلى الله عليه وسلم على خزيمة. Àwọn sọlá bá kọjú ta Khuzaimah. Faqala bí mo ṣe ṣáà wọ́n ní kí lọ́ọ́ fẹ́ fi ṣẹ̀rí. Khuzaimah bá ní wọ́n ní bitasdiqika ya Rasulallah. Èmi ọ̀ jẹ́ lẹ́rìí pé mo gbà fún òjíṣẹ́ Ọlọ́run sí ọ. Wa ja'ala Rasulullahi. Sẹ́wọ̀n pé kò sojú ẹ̀ nínú rẹ̀. Wọ́n tó wá dún kí ló fi tẹ̀lé tó bá lọ́ọ́ jẹ̀ ká. Mo gbà fún òjíṣẹ́ Ọlọ́run bí ẹni mi ò fi tẹ̀lé. Òjíṣẹ́ Ọlọ́run bá mú yẹn ni pé wọ́n gbà fún òótọ́ lóòótọ́ lórí òjíṣẹ́ Ọlọ́run. Wọ́n gbà fún òjíṣẹ́ parọ́. Òjíṣẹ́ Ọlọ́run wá mú ẹ̀rí Khuzaimah ó fi ṣe déédéé ẹ̀rí ẹni méjì. Eléyìí ẹ̀ka lọ́jọ́ o. Kò lè wáyé mọ́ títí ayérayé. Ìlà ẹ̀yọ́ mi kìí àná. Ẹ̀sìn Khuzaimah ẹ̀mí ó rí ọmọ ajé Khuzaimah láàárín yìí. Kò ní dúró nípò ẹni méjì níbi ẹ̀rí kátàkárà kẹ. Ó kílẹ̀ díẹ̀. Irú ẹ̀ náà ni àdíìsì ọ̀rẹ́ ẹlẹ́rẹ́léyà àbúrúkúrúdà. Wọ́n ti lọ pẹ́rẹ́ kó tó di pé wọ́n ti rọ̀ yìí. Àwọn sọ pé láàbùkà ha láàbù ṣáàtì. Ọ̀kẹ́ pẹ́rẹ́ jẹ́ ní ìyẹn wá. Lèmọ́ wọ́n èsì ìṣèkéde o, wọ́n èkírun ẹ̀yìn ti lọ pẹ́rẹ́ sí Ọlọ́run fẹ́ kó ṣe pẹ́rẹ́ òun làwọn èèyàn kọ́ máa jẹ ni ìṣe Ọlọ́run lẹ pẹ́rẹ́ jẹ lásán ni. Sallallahu alaihi wa sallam. Òjíṣẹ́ Ọlọ́run ọba sọ fún jẹ́ yẹn yìí pé ó ní òjíṣẹ́ Ọlọ́run àti wá ní àná ẹ̀kọ́. Àná ẹ̀rẹ́ ewúrẹ́ ni ọ̀kadù. Ẹ̀sán tó wà ní súnmẹ̀ ní ife tó bá jẹ́ ràkúnmí ọdún 3 lọ sókè, tó bá jẹ́ màálù ọdún 2, tó bá jágbó ọgbọ́dọ̀ pé ọdún kan. Àwọn alẹ́ náà lọ́dọ̀ wa ẹ̀rẹ̀ yẹ ẹyọ kẹ́ni tó tọ́kọ́ ṣe déédéé rédíò débi tó lọ́ra lára dé. Ṣùgbọ́n kọ̀ kádùn. Òjíṣẹ́ Ọlọ́run ní lọ́ọ́dún kó fi paléyà ṣùgbọ́n kò tẹ̀tọ́ fẹ́ ni kẹ́ni mọ́ yàtọ̀ sí ọ. Ẹ̀ka ni o. Gbogbo àwọn kìnìún àgbọ̀dọ̀ kíyèsí ẹ̀rí Khuzaimah àwọn sọ́lá ló ti bẹ́ẹ̀. Ẹ̀rí ìtì ẹnì fẹ́ ó ti rí lé sí ẹni méjì lọ́kùnrin. Kò sí fẹ́nikẹ́ni mọ́. Gbogbo àdàbà fẹ́ jẹ́rìí kátàkárà àgbọ̀dọ̀ rí ẹni méjì lọ́kùnrin. Síbẹ̀ kọ́ ọkùnrin kan obìnrin mélòó obìnrin méjì. Ọlọ́wọ́ ni wala yudarra katibun wala shahid.
ولا يضار كاتب ولا شهيد.
Àti wípé ẹni tí ó pọ̀ kan ọgbọ́dọ̀ ti jàmbá o, ọgbọ́dọ̀ jẹ́ ọgbọ́ sọ́wọ́ ìnira àbẹ tí ó sẹ̀rí, ọgbọ́dọ̀ fẹ̀rí ṣègbè o. Ẹ̀rí ìyẹn ní wípé tí wọ́n á lọ kọ òdì kejì ohun tí wọ́n pàṣẹ kọ, àbí tí wọ́n lọ jẹ́rìí ohun tó jẹ́ òdì kejì ohun tó gbọ́, àbí kó tiẹ̀ kúkú pa gbogbo ẹ̀rí mọ́. Wọ́n lè yẹn ní ìtumọ̀ tí a fáwọn Al-Hasan tí wọ́n tún àti Qatada. Ọlọ́run wá ní wàá ń sẹ́fọ̀ àlọ́ fa innahu fusuqun bikum.
وإن تفعلوا فإنه فسوق بكم.
Àti pé tẹ́ bá lọ ṣe bẹ́ẹ̀ tẹ́ yapa tí wọ́n pa yín láti rẹ̀ yìí nípa ọ̀rọ̀ gbèsè. Ìjáde kó nínú tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba ni. Ẹ̀rí ìjáde kó nínú tẹ̀lé tọ́lọ́run ọba ni. Wattaqullaha wa yu'allimukumullah.
واتقوا الله ويعلمكم الله.
Torí bẹ́ẹ̀ ẹ sáyọ Ọlọ́run ọba. Tẹ́ bá ti bẹ̀rù Ọlọ́run ọba, mo tí òye ọtẹ́lẹ̀ òye ọ, gbogbo ọ̀dọ́ lọlé tó tí òye bẹ̀rù Ọlọ́run ní oṣù. Ẹ bá páyọ Ọlọ́run ó rí pé òye. Òun lọ́ fà nígbà tí Imam Shafi'i rahimahullahu ta'ala tí wọ́n dọ́dọ̀ Imam Malik. Wọ́n wá wò yàtọ̀ sáfárà Fihi Imam Malik wa Imam Shafi'i tafarrasa fihi ìrọ́sà lọ́dún onígbàgbọ́ òdodo ìyẹn ni pé ìwòye kéèyàn kẹ́ wo yẹn sùn ráì wọ́n á sọ pé ah ìwọ ọ̀dọ́ yìí tó sì rí ìmọ́lẹ̀ lára rẹ̀, ìmọ́lẹ̀ mọ̀, má fi ẹ̀sẹ̀ má fi ṣe kí ni o má fi pa. Kọrin tí wọ́n máa ń lọ fi tì Imam Shafi'i làwọn náà fi sọ yìí pé ṣàkáwùtù mo ké lọ bá wà kí ẹ̀sùn àhìfì ṣàkáwùtù ìlà wà kí ẹ̀sùn àhìfì fàárí dáadáa ní ìlà kárì kẹlmọ́ àfi
شكوت إلى الوكيل إلى الوكيل سوء حفظي فأرشدني إلى ترك المعاصي.
ìlà wà kí ìlà wà kí. Ṣé máa lọ?
فإن العلم نور من الرب.
Wọ́n ní ṣàkáwùtù ìlà wà kí ẹ̀sùn àhìfì mo kí gbàjarè káfẹ́ ha kí ó ká má rí ha wọn lọ ké bá a fa àwọn àgbà tó ń pè ní wàkẹ́ nínú àwọn afáàsálà. Fa àríṣàdá ní ìlà sẹ́ríkì lè máa sùn. Afa wa tóbi sọ́dọ̀ pé pẹ́sẹ́ sí. Gbogbo ọ̀dọ́ lọ lé kí ó ní òye látijọ́ ìyapa ni. Ìyapa ni. Ẹ̀sẹ̀ pọ̀. Ìwòkúwò sọkúsọ kátìkàtì jẹ́gẹ́jẹ́gẹ́. Mo ní òjé kí wọ́n dúró sọ́kọ lọ. Fa inna al-ilma nurun min ilahi wa nuru Allahi la yuhda li 'asi. Torí mọ̀ nìyí, ìmọ́lẹ̀ tó tọ̀dọ̀ Ọlọ́run ọba ni wá ni, ẹni tó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn, ìmọ́lẹ̀ àtọ̀dọ̀ ẹ̀ wá ni. Wa nuru Allahi àti pé ìmọ́lẹ̀ Ọlọ́run kẹ̀dẹ̀rẹ́ la yuhda li 'asi, àìfi sẹ́kù fẹ́lẹ́sẹ̀. Ọlọ́run bá ní wọn tẹ́kù lọ́hà torí bẹ́ẹ̀ páyọ̀ Ọlọ́run ọba sí Ọlọ́run ọba ẹ̀ máa ṣe ẹ sọ́wọ́ rẹ̀ ẹ tẹ̀ láṣẹ rẹ̀ má ṣe rẹ̀ ẹ pàṣẹ Ọ̀yọ́ alẹ́ wọ̀kọ́ lọ́ Ọlọ́run sì máa fi mọ̀mọ́ yìí.
يعلمكم الله.
Ọlọ́run máa fi mọ̀mọ́ yìí. Wọ́n ní yẹn náà ṣe déédéé ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́ sọ pé ayọ́ alladhina amanu ayé onígbàgbọ́ òdodo ittaqullaha kẹ́ bá ń bẹ̀rù Ọlọ́run yaj'al lakum furqana Ọlọ́run sì fún yín ní àpérọ́pò tọ́. Ìyẹn náà ti ṣe déédéé ọ̀rọ̀ Ọlọ́run ọba tọ́lọ́run ọba sọ wípé ayọ́ alladhina amanu ittaqullaha ayé onígbàgbọ́ òdodo ẹ páyọ̀ Ọlọ́run wa aminu bi rasulihi ẹ sì gba ìrẹsẹ̀ rẹ̀ gbọ́ yóò fi kún kí fúláì rí rahmatu. Àfún ní lọ́kọ̀ méjì tù kẹrẹ̀ wọ́n yẹ jẹ́ àlà tó ń dún rọrùn tàbùsù nàbí. Bákan náà Ọlọ́run bá fún yín ní ìmọ́lẹ̀ tẹ́ máa rìn pẹ̀lú ẹ̀. Ọlọ́run wa ni wọ́n lọ́rùn bí kulli shay'in alim Ọlọ́run ọba alámọ̀tẹ́ni.
الله بكل شيء عليم.
Alámọ̀tẹ́ni pàápàá ọ̀rọ̀ Ọlọ́run mọ̀. Tó máa dánú ọ̀rọ̀ Ọlọ́run mọ̀. Ìgbẹ̀yìn ọ̀rọ̀ Ọlọ́run bá mọ̀. Kò sí nǹkan nínú gbogbo kẹ́kọ̀ọ́ tí ń bẹ tó pamọ́ sọ́lọ́run ọba subhanahu wa ta'ala. Bí kò sí pé mọ́ rẹ̀ ń tọ́ ó yí ká gbogbo nǹkan tí bẹ̀. Tó a dùn náà insha Allah. Hada wa sallallahu wa sallam. Wa baraka ala Muhammad wa alihi wa sahbihi ajma'in.
Ìbéèrè الأول، الثاني، الثالث. نعم، الأول، الأول.
Àtẹ̀yìn náà
Nígbà míì, wọ́n máa ń ṣẹlẹ̀ tí ó bá jẹ́ pé nígbà tẹ́ ń sọ̀rọ̀ àwọn obìnrin. Wọ́n á wo pé ṣé a lè ròyìn obìnrin ká sọ wípé obìnrin bí ọkùnrin tó ṣe é ṣe bẹ́ẹ̀. Nípa wípé bóyá ẹni yẹn Ọlọ́run fún làákàyè. Ó lè ṣẹlẹ̀ kó yẹ pé ọkùnrin kan ti gbà kó obìnrin rí. Ìyàwó ẹ̀ nínú sọ̀rọ̀ ṣùgbọ́n tó bá fẹ́ rántí nǹkan yóò ní ìyá alágbájá. Níjọba báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Ó yẹ pé ní Ọlọ́run máa ń fún ní làákàyè.
jáwé sí nǹkan bẹ́ẹ̀.
Ṣé ìyẹn lè sọ wípé obìnrin bí ọkùnrin wà? Tó lè ṣe é ṣe kí wọ́n sọ pé obìnrin làákàyè ọkùnrin lọ nígbà míì.
Ẹ ní ká sọ pé ọkùnrin bí àbí obìnrin bí ọkùnrin. Gbólóhùn yẹn Ìchéǹjì sunnatu kauniyya ni lè ṣe ṣe bẹ́ẹ̀. Lókè ìgbà tá a ti tẹ̀lé rí ẹ̀rí lọ́sọ̀ pé wọlé iná dẹ́kẹ́rú kálífò. Kí ẹ má jọba jáde bẹ́ẹ̀ lẹ́nu yẹn kí obìnrin bí ọkùnrin. Because ẹ̀rí ti kẹ̀kẹ́ fìdí ẹ̀ múlẹ̀ yìí pé ọkùnrin àbẹ ọkùnrin ọ̀dà gẹ́gẹ́ bí kéde o gẹ́gẹ́ bí obìnrin. Kọ̀rọ̀ bí yẹn ti clear. Tó bá wá sí kọ́ lọ wáyé bóyá wo bí èèyàn ti lọ́pọlọ sí. Mo dábẹ̀ẹ́ fi nípa àlè wí bẹ́ẹ̀ ní òjé ká lè wí bẹ́ẹ̀ fúnra ìyàwó Àìṣà radiyallahu ta'ala anha. Torí gbogbo kẹta ní yẹn máa fi ń sọ nínú tiwa dáadáa gbé àbájáde jáde yìí pé obìnrin bí ọkùnrin ìyàwó Àìṣà ó pọ̀ jára. Ṣé kí la fẹ́ sọ ni àbí tìmọ̀ ìwé la fẹ́ wí mẹ́? Kọ́dà obìnrin wo lẹ tó rí kàbọ̀ wọn láàrin nínú àwọn àlùmọ́sẹ̀rì náà àhàdìsì sallallahu alaihi wasallam. Kò sí ìyàwó Àìṣà nìkan lọ wọ sáfù àwọn ọkùnrin. Tòun ti bẹ́ẹ̀ ẹ̀sìn lè rí kọ́ wáyé. Káyọ̀ ó pè wọ́n ní kíni o pé obìnrin yìí dà gẹ́gẹ́ bí ọkùnrin. Báyọ̀ kí làákà yìí tuntun. Kódà kó ti pé tọkọ bá irú ọkọ tí òun ọ̀fẹ́ máa rẹ́ sí nǹkan yẹn ó sì sì. Irú ẹni yẹn ni wọ́n máa ń pè ní mùsàkàlì lọ́dọ̀ àwọn onítẹ̀rbíà. Ẹni tó gbé ọmọ 40 ọdún nígbà lọ́jọ́ fèrè ní àríjà. Lọ́sì lórí rẹ̀ ọ̀dàrú níbẹ̀ ni ó lórí rẹ̀ ọ̀dàrú. Àbọ̀ ké sáwọn ọmọ kéèké tó ń lagolo tẹ̀léra wọn ó sì wọ́n sọ tuntun. Àbí ojú ọ̀sán yìí kẹ́ bá tó yẹ fáwọn ọ̀dẹ́ bá mẹ́ bí àwọn ọ̀dọ́ langbalẹ̀ bá mẹ́ ẹ̀sùn òun lẹ̀ fẹ́. Sọ̀mùtàkàlẹ̀ irú tọkùnrin yẹn ó wá bẹ́ẹ̀. Tó ti yẹ kí òtí ìtò ká wá ti sọ wípé bó ti wá rí yìí kọ́ oṣù onílàkàyè ju yóò sì tún láwọn àárín kọ̀ọ̀kan yóò padà fún ọlọ́wọ́ àìrìn. Torí súnlẹ̀ Ọlọ́run ní ṣe sí ẹ̀ sí yìí. Àbíkà tó lọ́wọ́ ká sí.
Lábẹ́ ìbéèrè tí wọ́n lè pe ọkùnrin ọkùnrin ní òun. Bóyá lójú, wọ́n bá lẹ́kún ní ilé pẹ̀lú ìyàwó ló máa pa. Ìyàwó máa kókó pé aṣọ yìí òsì ló wọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ṣé ẹni kí yẹn ṣàlàyé rẹ̀? Tí yẹn bá fẹ́ sọ wípé ọkùnrin bí obìnrin lẹ́yìn tí a ń lójo báwọn obìnrin ṣe máa ń lójo kí yẹn parí ẹ̀ á jáde fóònù pírọ́blẹ̀mù yẹn. Kódà àkọ́kọ́ gẹ́gẹ́ ẹ bá lè wá parí ẹ̀ bẹ́ẹ̀ ọ yẹ ká jáde fóònù ìmáa sọ́ra fún nǹkan tó ti wà ní oṣù nìkan bí àyè. Ẹ ẹ̀dí wà ń ṣe ní obìnrin ní máa ń sojú. Ẹ lè dẹ́rẹ́ pa ẹ̀fọ́ àwọn kẹ báyìí báyìí bẹ́ẹ̀ tí wọ́n lè dẹ́rẹ́ pa o. Wọ́n lè dájẹ́ ètò. Ẹ̀dí wà ń sojú orí obìnrin báyìí kí ìyẹn máa wí jálẹ̀ dẹ́. Sọ̀rọ̀ bá nìyẹn ti clear. Ṣùgbọ́n kí ìyẹn kẹ́ wí pọ́nkélé ìyẹn fẹ́ ṣéǹjì sún tẹ̀sán ní àná wallahu a'lam. Pàápàá jùlọ nẹ́sùn tó wà lórí ẹ̀. Náà. Ìwọ̀ hadithi Abi Hurairah wa ìkẹ́pẹ́ ní mẹ́fà ìkẹ́pẹ́ ní márùn. Tó bá pàdé ẹ̀ sálámọ̀ sí. Tó bá pè ọ́ fún òde ìyàwó àbọ̀kẹ́ta ní oúnjẹ ní kó wá jẹun ló dá lóhùn. Bákan náà tó bá sí lọ́dọ̀ tó bí alihamudulilayi kọ́sọ̀ fún yẹn alhamdulilayi. Tó bá rẹ̀ lọ́bẹ̀ wo fọ́ọ̀nì yẹn. Tó bá kú tẹ̀lé débòjì. Ìkẹfà òní pé tó bá ní kò ṣe wá sí tó wù kó ṣe wá sí. Àwọn ọmọ mi sọ wà ní ipá àfáàfẹ́ sọ̀rọ̀ ó lé 20. Òṣùgbọ́n àdìsí yẹn òun kẹ̀dí bọ́dí rẹ̀ pé kí lábẹ́ ogun kí ní ẹ̀rẹ́ gbogbo tí wọ́n padà máa wà tó bá yá ń ṣàlọ́. Sọ̀wọ́n sọ pé mẹ́fà àbí 5. Lọ. Parí sàtìlà. Ẹgbàá nípa ẹ̀yà. Mímbàrí èsì ibi ilé ìpè ní àdúrà ní mímbàrí. Àdúrà wọn fẹ́ kí yẹn máa ṣe. Ẹgbẹ́ àfáwọn àlùfò mẹ́rin bìnrin ìyá kódà yìí lórí aláfẹ̀dẹ̀ wọ́n táwọn bá dé àjọ ẹ̀yọ̀ kẹfẹ́ tí máa gbà aláṣẹ làwọn ò ṣe fún. Torí ẹni tó jalè yẹn Ọlọ́run kò fún ní ìdáyà rẹ̀ kọ́ má jalè mọ́.
Tó ti yé ń sìn kò ní ìdí kéèyàn ṣe pé ọ̀rọ̀ bó ti yé. Lóòótọ́ àwọn èèyàn máa ń ṣe nǹkan tí máa ń bí yẹn lù wọlọ́ọ̀hì. Ẹ̀gbọ́n bá ti lọ́dọ̀ wọ́n fẹ́ẹ́ tó mẹ́fà tí wọ́n gbé rí fóònù. Bẹ́ẹ̀ ni inú ọmọ fóònù wọ́n jẹ́ mú fóònù àwọn èèyàn ṣeré ni. A fẹ́ wọ́ yẹn la àwọn èèyàn máa ń ṣe nǹkan tí yẹn fẹ́ sì ṣe. Ìgbéyàwó gbọ́dọ̀ ṣe rọ́ọ̀tù fẹ́ẹ̀lì débi pé wọ́n fi padà tayá nù àlà. Tó yọ ó ti yẹ ká bẹ̀rù Ọlọ́run, ilé Ọlọ́run fẹ́ ká máa ṣe irú nǹkan báyìí, kí wọ́n sọ irú nǹkan báyìí. Ẹ̀rọ léwu bí yẹn bá ń ṣe láàyè mi tó bá tó wá ṣe ilé Ọlọ́run ó léwu o, sì ní ọba parí ọ̀rọ̀ sí nìyẹn. Àkọ́rọ̀ harọ́ tó ti wá bẹ́ẹ̀ nìyẹn wípé ọmọ yóò ti fi ibi ìhádìí mi tó fi fi àdáyé àlè. Tí yẹn bá ń ṣe bí òun gbé káàkiri gbogbo olùtọ́dún ìgbówó mẹ́rin ti ṣe yẹn ọ̀tà. Ọlọ́run irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kọ́ ìyá ẹlẹ́tẹ̀ẹ́ ló la tẹ̀sí máa fi jẹ́ pé ó kẹ́ gbèrò pé òun máa ṣe ìdí hádùn harọ́. Bẹ́ẹ̀ ni gbogbo mọ́sáàsì pátá ló dẹ̀ sí lọ́wọ́. Kí ẹ lọ́mọ́sá tó máa lọ jí chájà gbé, tó máa lọ jí fóònù gbé, tó máa lọ jí owó àwọn èèyàn gbé, jí bọ́ọ̀sì obìnrin gbé. Aláìláburú yẹn awí awí tẹ́lẹ̀ ìpè jẹ́ nìyẹn. Wàá ní ìdíkà máa fi pé kásádà fọlọ́n fọ́kẹ́ nìyẹn dáyà.
Tábà ní kí á kọ àkọsílẹ̀ nípa rẹ̀ ṣé láàárín ìgbìmọ̀ tó ní ìpínlẹ̀ ní ẹni lórí ìjẹ́.
Gbogbo ẹ̀rí. Àwọn ò fi ẹwà Islam yí ẹni yẹn. Òun ní Islam ti pé ní ayé àgbọ̀ pé ayé ẹlẹ́ni ní ẹ̀dùn. Ẹwà Islam àwọn òjò yé wò. Nítorí pé gbèsè ń gbà débi pàtàkì àwọn tí wọ́n ṣe lẹ́sìn tí wọ́n lẹ́sìn àwọn kèfèrí. Irú yẹn oníṣà sọ̀sẹ́lá lọ gbàwé ṣẹ̀yìnrù lọ́dọ̀ ẹ̀. Wọ́n dẹ̀ fi aṣọ rẹ̀ ó fi dógò níbẹ̀. Aṣọ olówó iyebíye. Tó lè wá sí kiri ẹ̀ lè jọ máa ṣe kátàkárà. Àwọn ìjà kẹfẹ́rẹ́ fáwọn kèfèrí ni wọ́n máa gbé wá fún yín. Ẹ ṣàkọlẹ̀ náà. Ẹwà Islam wà fi hàn.
Tí ẹgbẹ́ yìí bá ti ṣe àkọsílẹ̀ bẹ́ẹ̀ ní mùsùlùmí tó ọ̀gá àfa tó bẹ́ẹ̀ tí yóò lè kojú ẹ̀kọ́ náà bá ń ta nǹkan papọ̀ àti kí èèyàn gbà fún àkọsílẹ̀ bá àkọsílẹ̀ kò ní pípẹ́ yìí.
Ẹ̀ẹ́dẹ́ tó bá já sí pé nǹkan tó yẹ pé owó ni ọjà ni ìyẹn lè gbọ́rọ̀ rẹ̀. Ṣùgbọ́n tó bá já sí pé kì í sowó ní ọjà ni ìyẹn lè torí ẹ̀kọ́ má bàa ṣe. Tọ́lọ́ fẹ́ kó báyẹn ni. Kò sí ohun tí ó lè ṣẹlẹ̀ láàárín pẹ́ súnká mẹ́ẹ̀, kò sí ohun tọ́lọ́wọ́ lè yí kọ́ ṣẹlẹ̀. Lórí kẹ́sì máa wo òun ní ọ̀tàrí bọ́ọ̀wù. Àfààní ló wọ́n kọ́ owó gbèsè o. Àwọn èèyàn làwọn ọmọ rí. Àwọn fámìlì òfin ìfò ìwà àti ẹ̀dọ́jà pọ̀. Ọjà ní kóbọ̀ ló fi láńdẹ̀sì ló kú yìí ìwà àti tani. Ẹni tó lu owó sí bọ̀bọ̀ tó rí jáde lé sojú àwọn báyìí. Kó tó di kó padà jọ́ lọ́hùn pè yìí. Òun kẹ́ni ọ̀kọ̀ọ̀kọ̀ bọ̀
Lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni wọ́n fún ọjọ́ ìṣẹ́ ní wọ́n lọ́wọ́ ẹ̀kọ́ bẹ́ẹ̀ láti lórí ọ̀rọ̀ yìí. Wọ́n lọ bá kan náà àbí tó bá kọ́ bá láì.
ẹni wọ́n kó fún pé kọ́ máa lọ fi ṣe bísíǹsì. Gbogbo bí yẹn ọgbọ́dọ̀ lákọọ́lẹ̀ dáadáa. Alákọ̀ọ́lẹ̀ dáadáa ní ìjọba báyìí nígbà báyìí báyìí gbogbo fún náà máa fi bísíǹsì. Nǹkan báyìí láti pánú ọ̀rọ̀ lápánú pọ̀ sí nípa àwọn àgbà láàárín ara wa. Ṣé kàtàrà bá dé kí ní báyìí lálájọ pé tí àdánù bá dé. Gbogbo nǹkan yẹn gbọ́dọ̀ lákọọ́lẹ̀ tí ó rìn dáadáa. Ní ọtí táwọn yẹn jẹ́ ni. Torí bísíǹsì yẹn ṣe ọ̀rọ̀ ájàlì yẹn lẹ́sà sọ kì í ṣe tó mo bá parí lé. Èrè pé ibi tá a dúró yìí lẹ́nu lọ ọyá gbà ìwọ́n dẹ̀ gbà kẹ́ káyípo. Gbogbo tó bí ìdílé rí bẹ́ẹ̀ báyìí ká máa lo kọ́ńtà rẹ lórí ẹ̀. Ọ̀rọ̀ bó ti bẹ́ẹ̀. Torí nǹkan bẹ lọ́rùn ẹ̀ nìkan jẹ́ nìkan lọ náà. Ká máa lo ti àyà yìí lọ lórí ẹ̀ bẹ́ẹ̀ ọlọ́wà lọ.
Ìbéèrè tó lọ́rẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ nípa àwọn wà láàárín àdáàrin kára. Láàrín ìgbà tó pé owó yẹn bá máa dà pọ̀ sí ìlú púpọ̀. Rárá ìgbé fún ní wọ́n lẹ́nà fún ní ìlú. Tí ó gbé ẹ̀ka máa kọ́ lẹ̀ ní àbí kí ló ń pè é kí ló ń rí kíkọ́ lẹ̀ kí wọ́n àfọ́ ìdílé àti máa wọnú fún ẹ̀.
Kéèyàn máa kọ́ lọ́dà o. Kéèyàn máa kọ́ wọ́lọ́ọ̀hì yóò padà di ẹrú o. Ẹ̀rì bá bàbá wọn máa sọ pé owó òsẹ́rù èyí ní ẹ̀fẹ́ fi tẹ́lẹ̀ lógún. Fún mi lọ́rẹ́ ẹ alọ́kùnrin kẹ́gbà tá a wà ní Mọ́kà ọmọ àdára gẹ̀. Ọmọ Ìbàdàn ni o. Tọ́ba ti lọ tó bọ̀ báyìí wọ́n wá gbọ́ ẹ ya ustaz, ṣé mo rí ìyá kan tó ti rú lọ́wọ́ yín bẹ̀yẹn? Tó àwọn ẹ̀mọ́ à ń sọ̀rọ̀ lójijì èyí ò tẹ ní mọ̀ pé kẹ̀kẹ́ ṣẹlẹ̀ rárá. Èyí ọba sáré kọ́ bá kó ká ìyá nìyẹn orú tó tán ọ̀yá gbà ọlọ́ọ̀yì yóò bá lọ fi ra pẹ́pì tuntun èyí ọba máa wù. Ọba tó yá yókè tí jókè yóò ti bá yín bí tẹ́ ń ṣe nǹkan pàtàkì. Wọ́n ń pè ní àlìhẹ̀lìhẹ̀lì. Yóò bá tún yà sọ pé Òsáàdì ẹ̀dá kò sí mo rí ìyá ìkẹ́ tó ti dọ̀tí mẹ́ ẹ̀ ilé yìí máa dọ̀tí tó kọ̀. Ìyá bá ó wá ti kiri ìsáàdì yẹn, ó ti fún kiri ẹ ẹlẹ́rìí dòdò yẹn sójú yẹn ti dá, ó ti ṣe fẹ́ gbogbo àyíká àyíká. Àwọn ọkùnrin yìí kò sí rìálì tó rú kẹ̀kẹ́. Gbogbo rìálì yìí náà yóò lọ lórí òkè. Yọkẹ́ mo ti mọ̀ pé ti sàwọn ní ọkẹ́ kì í bọ̀ bí kíní bá ń sìn ní báyìí, ọba ti kì í bọ̀ báyìí tó ọ̀sẹ̀ pọ̀rọ̀ báyìí yọ̀ yọ̀ fẹ́ fi jáde fọ́. Tó wọ́n sì lóṣù mọ̀ pé ìtọ́ bá tẹ̀ náà ni ó sì sẹ́ ń tòótọ́ ìwà béèrè yìí tó rú. Àti tó bá ti gbà yọ fọwọ́ ṣe dáadáa, yọ fọwọ́ ṣe dáadáa, yá lọ fún yọ lọ kí bọ̀ bí kíní agẹdẹgbẹ́ ni. Sókè yẹn kọ́ ni ọ̀yẹ́ kékeré dáfẹ́ fún mi ní gómìnà márùn kẹ́mbẹ́ ẹ àwọn àìsàn owó yìí ti para sí 500. Ẹ bó lẹ ṣe fi ẹ ní òun àti àsórí lórí ní aago 5 lẹ́yìn gbàdá kálá sáré náà ẹ ní ọdún ẹ̀dá nígbà tó bọ̀ kẹ́dọ́ sí i eléyìí náà kiri èyí ó sì bẹ́ẹ̀ fún tọ́ba fẹ́ sọ níbínú ìyẹn lè má bàa dà nǹkan kan lọ lọ́wọ́ àlọ́.
Àwọn ẹlẹ́ẹ̀kejì ó pé ọ̀rọ̀ tí ìyàwó máa kọ́ jẹjọ. Pé òun ló rẹ̀ jẹ́jẹ́ lẹ́yìn àbí tí ìbá ti bẹ́ẹ̀ tó bá ní jẹ lẹ́yìn, ìdílé lò ní ọgbọ́n tàbí èdè báyìí wọ́n pé méjì lọ́dọ̀ ọ̀tà ní mẹ́ta tí wọ́n padà fún padà lọ jíjẹ́ ìlọ pé wọ́n já wọ́n báyìí lọ́wọ́ mi wọ́n pa nífẹ̀ẹ́ báyìí.
Irú yẹn tí wọ́n bá lọ́mọ ológun, ṣùgbọ́n tí wọ́n bá ti lọ́mọ kókè máa jẹ́ ni tí ń kọ gbèsè lẹ̀ fún ọmọ tó ti ń sìn, kọ́ máa jẹ́ ni tí ń kọ ọlá wípé ààrin kẹ̀kẹ́ tó wá láàrin àwọn ẹni ìṣáájú tọjọ́rú ẹ̀, ṣùgbọ́n gbèsè ni gbèsè ohun tí ẹ̀ bẹ́ẹ̀ sì lórí ẹ̀fọ́ bẹ̀rẹ̀ ẹ̀ lórí ọ̀rọ̀ sọ̀dáàkì ọ̀rọ̀ bó ti ń sìn ọ̀rọ̀ owó jẹ́ náà ọ̀fẹ́ fún lójú ọ̀nà ẹ̀yà mi ní kẹ́lí yíyá lókè èrò ọ̀fẹ́ sáárì kan bẹ́ẹ̀ ni rẹ̀ ọlọ́wọ́ kẹ́yìn ẹ bá rí kẹ́tọ́gbọ́n sí ọlọ́wọ́ bóyá láti rí wọ́n yàtọ̀ sí pé ẹ̀yà wa ní àbídé tọ́ba rí ẹ ti yé bẹ́ẹ̀ ni.
Ẹni ẹ̀sùn ọgbọ́n máa ń fọ́bìnrin ní owó fáwọn ọ̀gbà kan bóyá ọ̀sẹ̀ àbí lóṣù. Wọ́n sọ wípé láàárín ọdún tó ń sọ ó máa ṣe bí àjọ mẹ́. Wọ́n ní àwọn bùkátà kan wá yọ. Ó dẹ̀ máa ń kọ́ ìtọ́ jáde wọn tó máa fẹ́ tọ́ sí rẹ̀. Ọ̀nà kó máa ń gbé àti ẹrú àtẹrù ní ìpín
Àwọn olóhùn lókè
wọn kó lò ń bẹ̀. Ẹ̀jẹ̀ wọn fẹ́ mi náà máa wọ pé kóun lò ń bẹ̀. Kò sí tó máa wọlé.
lọ́wọ́.
Ó dẹ̀ gbọ́dọ̀ tún kóun padà. Sẹ́ni yẹn lẹ̀kọ́ kó tún béèrè pé.
Nígbà tá a ti fi sọrí fún ìyá fún ni ẹ̀kú ni ohun tí ìyẹn jẹ́ lára obìnrin pọ̀ jù bẹ́ẹ̀ lọ ìyá èyí ó fún náà. Àyàfi kéèyàn jẹ́ ọmọ yìí pé òun ṣe é ní o mi ní fún ẹ. Kéèyàn bá ti jẹ́ òye bẹ́ẹ̀ kò sí wàhálà. Ṣùgbọ́n ipò gbèsè náà ni á kílèmù ẹ̀ kéèyàn bá ń kó obìnrin òní bì. Wọ́n máa kílèmù ẹ̀ dáadáa á béèrè. Àyà àbí sọ̀rọ̀ tòlá wọ́n ti sáńgẹ̀. Ẹni wo tẹ́sí wọ́n yẹ ká ti gba nẹ́mbà rẹ̀. Àbí tẹ̀sí ìbí gẹ́ ní àwọn ẹni tí wọ́n jẹ́ gbèsè tí ń padà fún. Wọ́n sì ti ní kí n sẹ́ǹdì owó báyìí ní báńkì náà sì máa kílóòsì nígbà báyìí báyìí. Tẹ́ẹ̀mí ti wá ní aago iye báyìí ní ọ̀tá ọjà yẹn fún ẹlòmí. Èyí ò jòyè gbogbo ẹwà Islam yẹn gbọ́dọ̀ jọ wá. Nítorí pé nẹ́sù lọ́kẹ̀dí wáyé pé wọ̀lá yẹ̀sùmù àlàáfà òní. Èèyàn gbọ́dọ̀ lọ fún lọ́jà tẹ́nìkan ti parí. Kì í dówó rẹ̀ níbẹ̀ tí ó ti rajà yẹn ní. Àríkèsí yẹn tó ẹwà Islam yẹn gbọ́dọ̀ jẹ́ kí wọ́n rí. Gbogbo kẹrẹ rẹ̀ yóò ṣe bẹ́ẹ̀ yìí ti mọ̀ ẹ̀yọ́ ní ẹ̀dá fẹ́ fún mi ní nọ́mbà yìí. Ọ̀dà kó làdúgbò yìí kìíní kẹ̀yẹ́ lè dọ́gbọ́n fún níyẹn ní ìfọ̀kàrà píríǹtì ẹ̀ lọ. Yóò ká ti rí ẹwà Islam yẹn pé ẹnìkan ti wà ń sọ̀bù báyìí bí kẹ́sì tẹ́ sẹ́ǹdì owó ni aago báyìí mo gbọ́dọ̀ sẹ́ǹdì ẹ̀ ṣé kìíní yóò ní lè bọ́ sí mọ́ ni màá tà fẹ́ni báyìí. Tó ṣé kìíní yóò ní àbẹ̀ wọ́n lọ́wọ́ àná.
Àwọn ẹ̀ àti ọkùnrin tó yẹ pé ó ti fẹ́ yà wọ́n tó lẹ́yìn.
Ok.
Lẹ́yìn tó wá fẹ́ kan. Ìgbà tó wá fẹ́ kan ní tó wá jẹ́ lọ́wọ́ pé a ti sẹ́kọ̀ọ́ pẹ̀lú wa tó bá lè ṣẹ̀ta. Ìwọ́n á ń gbogbo ìlú kọjá nǹkan tó yẹ kí ọkọ wa kó fẹ́. Tó ṣe á pè pé kí òun jáde àbí kí ni kó wọ́n ṣe lórí àlámọ̀ yìí.
Ọkùnrin yẹn ọ̀daràn ni o. Ẹni báwọn àbáwọn sọ wípé Wọ́n ní lẹ́yìn oríta mẹ́rin oríta kóríta ló kù. Bí àwọn oríta mẹ́fà tẹ́ máa gbọ́ bàjẹ́ ẹ̀rí oríta kóríta náà ní oríta kú yẹn. Ẹ̀rí obìnrin yẹn kí wọ́n bèèrè fàgbọ́n lórí ẹ̀ ó bẹ́ẹ̀ tà kó jáde jẹ. Orí àtẹ̀wò kò kí lẹ́ni tó wà lábẹ́ rẹ̀. Tọ́lẹ̀ nìyẹn ìdájọ́ èsì náà àbá ìgbọ́ rẹ̀ ẹ̀wọ̀n bíi bẹ́ẹ̀ lọ sábà tó fẹ́ kú lẹ́nu mẹ́ta yìí. Wọ́n yà mí lẹ́nu wọ́n yà wọ́n á kírun sí la ọ̀ wọ́n yẹ kí wọ́n kírun sí la ọ̀. Náà bẹ́ẹ̀ ló sábà tó kú níbi ìdálẹ́jọ́ mẹ́ta yìí. Tọ́tọ́ fẹ́ yàwó 85. Tọ́ ọ̀yẹ́ kí wọ́n kírun sí la torí kò tẹ́ sì kiri oríṣiríṣi ọ̀rọ̀ sọ pé aṣẹ́wó ni ọyẹ kọ́ lù kọ́ lu kọ́ sí ẹgbàá fún àbí kọ́lẹ̀ ló kó pa gbogbo oríṣi ni ọ̀rọ̀ táwọn olùmọ̀ sọ lórí ẹ̀. Tó irú ọ̀dà rẹ̀ kọ́ máa kọ́ ọ̀gbọ̀n bá ẹni rí àwọn àlábẹ́ ẹni bí ó bẹ́ẹ̀ tà fóun lọ wá ọkọ̀ mi jọ. Bá a ti gbẹ́ nìkan jì lónìí wọ́n lọ fẹ́ yàwó mẹ́rin ọba ló ń fẹ́ fẹ́ kẹ̀sí pé mẹ́ta àtàbọ̀ lọ́wọ́ àlẹ́. Ọba padà fẹ́ yọ̀ kẹsì kọ́ máa di mẹ́rin àtàbọ̀ sí. Àbí kó lè wọn là
Tí ó jáwé lọ́wọ́ ìyàwó, ìwọ owó yẹn kò bá ó kẹ́ owó tó ń gbé wá kó fi ra ìwà àti kẹ̀kẹ́ ta. Àwọn tó ń ṣe
Bẹ́ẹ̀ni, ìbọn náà yẹ kó fún lóúnjẹ. Tí ọba yẹ ìbábò rẹ̀ ni ó ti fún. Fún àgbà.